Ṣe gbàgbé ibi tó ti ń bọ̀. Má ṣe gbàgbé o, ọmọ ẹni tí ìwọ ń ṣe. Kó máa rántí, máa rántí ibi tó ti bẹ̀rẹ̀. Kó má lọ sáré àsápajúdé. Ẹ̀dá ìbámọ́jọ́ làwọn ìbá ti ṣiṣẹ́ mọ́. Eré ìje kàǹsà kò má máa lópin. Òkùnkùn láyé, òkùnkùn láyé yìí. Ẹ má jẹ́ sáré mọ́tò yẹn kò gbọ́dọ̀ dépò ẹ̀yìn. Ilé ayé yìí lọ títí ni. Kò síbi tá ń rè tá ò dé. Kò síbi tá ń lọ tá ò nílé rọkọ̀. Rántí. Má ṣe gbàgbé ibi tó ti ń bọ̀. Má ṣe gbàgbé o, ọmọ ẹni tí ìwọ ń ṣe. Kó máa rántí, máa rántí ibi tó ti bẹ̀rẹ̀. Kó má lọ sáré àsápajúdé. Ìmọ̀ ara ẹni ní kí jẹ́ ká kọjá yé. Ẹ jẹ́ ká gbàdúrà sọ́ba ọ̀run.
Ṣó fẹ́ pa mí ni?
Mo fẹ́ pa ẹ́ nìyà o. Ṣé o mọ̀ mi? Mo fẹ́ pa ẹ́ ni. Wọ́n lọ kí ló ọkùnrin kí ló ṣí ẹ ná? Òyìnbó ṣì òfò tó lọ yẹn. Tí bá bẹ̀rẹ̀ ìwé lọ́wọ́ ẹ̀, ò ní fún mi. Tí bá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀, ò ní fún mi. Bá bóyá kókó kúkú padà lọ sílùú òyìnbó. Torí tó bá ti wà bẹ́ẹ̀ tí bá ní baby mo ní ìdílé wà sáré send ẹ̀. Mo ní ìsìn ọkọ̀ dáwọ́ rúbọ, kí ló náwó sí lọ, kí ló fowó ṣe gangan lọ, mo fẹ́ mọ̀.
Sori, ní sùúrù náà. Ó ṣàmọ̀ pé tówó bá wà lọ́wọ́ mi, I'll give it to you. Eh? Báwo ló ń ṣe báyìí náà?
Mo fẹ́ bi ẹ́ question kan, kí ló ń fowó ṣe? So òun ṣáà sọ fún mi sí pé kò sówó lọ́wọ́ ẹ̀, àbí?
Kò sówó lọ́wọ́ mi.
Fine, ṣé a ní ọmọ kan tá à ń tọ́ tó bá sọ pé gbogbo owó ẹ o, orí ọmọ ẹ ló ń ná sí? Ìwọ ló lẹ̀ rí mi o, tó ló fẹ́ fẹ́ mi o. Wo mi, wo mi látòkè délẹ̀. Pẹ̀lú ìwọ tó ní rádùn yìí, tó bá ní pé obìnrin géńdé mi tèmi báyìí ló fẹ́ máa fẹ́, ó wàá lè tọ́jú mi. Bọ̀bọ́ máa fi ẹ lẹ̀, kò sí time.
My dear, listen to me. Tí mo bá like ẹ, mo ò ní bá ẹ sọ̀rọ̀. We won't be like this together. But ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Mo expect owó kan. Ṣùgbọ́n please, I just want you to have patience. Mo expect owó kan. Tó bá dẹ̀ ti dé, I'll give you the money.
Mo expect owó.
Ṣùgbọ́n.
Ìyẹn gangan mo fẹ́ máa gbọ́. Tí owó yẹn bá wá dé nǹkan báyìí?
Give it to you. Sórí gbogbo jìnnìjìnnì tó ń kó, I don't understand why you like this now.
Mo fẹ́ sunkún ni. Má bínú. Tó bá ti wá, owó o ṣáà expect owó. Pẹ̀lẹ́, má bínú. Ṣé mo pariwo lẹ́ẹ̀kan? Owó expect owó.
Ají Jamiu, Amadi ọ.
Ah, wọ́n ṣe o. Ẹ bàbá yá ṣe kó má bàa sí nǹkan náà ni. Ní ilé kéwú tí mo wà, tí mo ti ń bá wọn kọ́ ọmọ ní kéwú, wọ́n wá fẹ́ sọ ilé kéwú di mọ́ṣáláṣí Jamiu. Kékeré mo tiẹ̀ pé, ṣùgbọ́n ìgbà táwọn bàbá bàbá tó wà ní àdúgbò ń bẹ̀, wọ́n wá fẹ́ fẹ́ mọ́ ọ lọ́wọ́. Kí ló wò ó pé ah, mi ò gbẹ́ lẹ́ni mọ̀sán kí n mú kíkan. Mo fi ní kí n sáré wá tọ̀ yín wá.
Allah Akbar.
Torí bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, ah, lẹ́yìn ẹ̀yin àtọlọ́hun ọba sí nǹkan kan.
Astagfirullah, Ọlọ́run la ní. Ẹni tó bá ti lọ́lọ́run, ó ti ní gbogbo nǹkan tán. Ṣé nǹkan míì tún bẹ tẹ́lá lè ní lẹ́yìn Ọlọ́run? Ọlọ́run náà ni àti ìbẹ̀rẹ̀ àtòpin ẹ̀dá, Ọlọ́run náà ni. Téèyàn bá ti wá lọ́lọ́run, Ọlọ́run ti parí oore fóńtì nù. Alhamdulillah, àdúpẹ́ pé ògo Ọlọ́run ló ti ń hàn lára tiẹ̀ látara gbìyànjú tàwa náà.
Alhamdulillah.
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 Ọlọ́run ní dójú tì ọ́.
Àmín.
Ọlọ́run ní dójú tàwọn àfáà. Ọlọ́run ní dójú tì ọ́.
Àmín.
Ah, Allahu Akbar. Àbórí Alukuran ló sọ bẹ́ẹ̀. Ó ní famaniya mẹlẹ́mẹtì kọ́lá dára tí ayran yàrá o wàmánìyà mẹlẹ́mẹtì kọ́lá dára tí ṣáran yàrá o.
Allahu Akbar.
Orí tí èèyàn bá ṣe dáadáa síwájú Ọlọ́run, dáadáa náà lẹ̀san tí ń bẹ fún. Tí èèyàn bá wá ṣaburú bákan náà, kò sí ní tí ó fi gbà lọ́dọ̀ Ọlọ́run, aburú náà lẹ̀san tí ń bẹ fún.
Allahu Akbar.
Àwọn dáadáa tí wọ́n ṣe ń bẹ̀ wọ́n, ó ní wọ́n ti ń rí mọ́ ọ lára wọn.
Ọlọ́run níjó dúró bẹ́ẹ̀.
Àmín.
Ọlọ́run náà bí wájú Ọlọ́run. Àmẹ́yìn náà àfa Jamiu ẹ mọ́ fọlọ́run lẹ̀ o. Ọ̀tọ̀ ní kéwú, ọ̀tọ̀ ní jáàfà o. Nífi ń já sí pé kì í ṣe gbogbo ní kéwú làáfà. Ọlọ́run fi jáàfà ṣe ọ láàánú. Kí wàá ní iye àwọn àfà gangan? Istijaba ni Ọlọ́run fi ṣe ọ lọ́ṣọ̀ọ́. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ọmọ ọmọ ṣe. Inú mi dùn sí ọ o, inú mi dùn sí ọ. Afáfá lọ.
Anakumla.
Èló ni ọ̀nàrẹ́bù gbé fún àgbà tá à ń bọ̀?
200,000 ni.
200,000. Ní ti ń já sí pé gbogbo tó wà ní ọkọ̀ ń bẹ̀ ń 200,000 náà ni.
200,000 ni.
200,000. Ẹ kò burú. Àfá Jamiu. Àfá Pálọ̀ ó fún ọ ní 200,000 tá a gbé bọ̀ látòdì. Tó bá fún 200,000, ká wá dájọ́ síwájú Ọlọ́run, ẹ̀yìn àṣírí wa ò ní tú. Owó tí ẹ wá lẹ̀ ń pa fún mọ́sáàsì lọ́dọ̀ yín bẹ̀, èyí tẹ́ ẹ fẹ́ fi ṣe mọ́sáàsì òun, Ọlọ́run tó ṣe, àwa náà fowó ránṣẹ́ sí yín fún mọ́sáàsì fúnlé Ọlọ́run. Ẹ̀yọ́ ọmọ dá o. Ọlá Kùránì Kẹrim, ọlá àánú Ọlọ́run, ọlá kún, ọlá fàyà kún, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Afáfá ló gbowó ọ̀hún fún yín.
Ẹ ṣeun bá. Ẹ ṣeun.
Àfáà Pálọ̀. Òdùn náà tí mo fẹ́ sọ́jà tó dé.
Àwọn ẹ̀gbọ́n àti ẹ̀gbọ́n ọjọ́ mẹ́ta. Èmi wọ́n rọ́ wá àfa fálọ̀ ní kí n gbé ọ̀ǹtí pé kí n gbé fún yín. Pé ẹ máa mú ní àárọ̀, ẹ máa mú lálẹ́, ẹ máa fi wọ́n inú yàrá. Pé gbogbo nǹkan tó wà níwájú yín tó dàbí òkè lágbára náà pé á bíà.
Ẹ ṣé, ó ti tán àbí?
Ẹ wọ́n ní ẹ máa rán mi sí àwọn.
Ẹ èmi máa mo ní details wọn, máa send sí wọn, ẹ má worry sí yín.
Wọ́n dín ní owó mọ́tò.
Àyè mìíràn mo pè máa fún yín lówó mọ́tò tẹ́lẹ̀.
Ẹ ṣeun àná.
Ẹ fún mi ní 1 minute.
Ẹ ṣeun ìyá wa. Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ
Ẹ mọ ẹ ṣàbà mi jíṣẹ́ pé màá send sí wọn.
Ọ̀dà.
Ó dàbọ̀.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Sallallahu alayhi wa sallam. Amin Allah.
A ní ṣubú dànù.
Amin.
Ọ̀rọ̀ wo sì ní dùn.
Amin.
Gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe mọ̀ wípé kò sí bàbá wa tó lérè yìí. Àmì àfa àtọ̀ yìí, àfa pálọ̀ ni mò ń ṣe adarí bàbá wa. Wọ́n kíní kan bẹ o, tẹ́ ẹ̀ lákìyèsí sí i. Ẹ̀ lákìyèsí wípé tí wọ́n bá gbé ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì wá fún bàbá wa. Bàbá wa ẹbí ṣètọrẹ àánú o. Àmọ́ tí àláàtì bá tún dún lórí fóònù bàbá wa tó tún garangaran, bàbá wa ètò fìyàn náà ṣe ìtọrẹ àánú. Àbẹ́ ẹ̀gbọ́, ṣùgbọ́n owó tó bá jẹ́ ti àwa ìjọ tá a jẹ́ mọ̀ dídí, òun ni bàbá wa máa fi ṣètọrẹ àánú.
Ẹ kú làákàyè.
Ìtọ́ni tó wà yẹ kó rí bẹ́ẹ̀ kò yẹ. Ìyẹn ò lè ní fi wá gbé ìmọ̀ràn kan kalẹ̀. Mo wá rò pé ọjọ́ wo làwa náà tó fẹ́ jẹ́ èèyàn láyé wa. Ẹ wo ó rèé o, aṣọ òkè méjì lọ́rùn wa o. Jàlámí àkànṣe náà ni ńlá wa ń wọ̀ káàkiri. Jàlámí àkànyìn náà ni. Níjó làwa náà wà á lo aṣọ oríṣiríṣi táwa náà fi wá bẹ́gbẹ́ pé. Ìyẹn ni mo wá rò pé àwa mẹ́tẹ̀ẹ̀ta ká dá ìjọ sílẹ̀. Ìsọ títẹ́ lòmíì o. Títí bóyá àwa náà a lè rí ọ̀nà àbáyọ ká sọ pé méjì lọ́rùn wa.
Àáfà pálọ̀, àáfà pálọ̀, sẹ́ẹ̀sì ló gbogbo jẹ́ ètò kalẹ̀ yìí yóò rọrùn.
Wàláì kò lè rọrùn. Wàláì tàlá ìsúnmọ́bìláì làzíláwà kò lè rọrùn. Afa Kamaludin, afa Abibulai, kò lè rọrùn torí pé ẹ ti tàpá sí òfin Ọlọ́run, bẹ́ẹ̀ sì ẹ ti tàpá sí òfin àwọn aṣíwájú wa. Àfáà díẹ̀ nǹkan ọlọ́kọ̀ọ́ pé mọ́ńtẹ́síráhá Tásúdí wọ́n kà mọ́ tàhámàl tújìsà. Wọ́n ní kan tí ẹ bá gbìn, òun nìyá ká o. Iṣẹ́ tí ẹ bá dẹ̀ ṣe láyé yìí, òun nìyá kẹsàn-án ẹ̀. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ.
Àáfà pálọ̀, àáfà pálọ̀, òótọ́ ni àáfà Bùnmi sọ yìí o. Òótọ́ ọ̀rọ̀ ńlá gbáà ni o, tí ò sí rọ́gọ̀ kan bẹ́ẹ̀ o.
Ẹ dákun, ẹ má bínú, mo ti fẹ́ sọ fún yín látẹ̀ wípé àwọn àlejò tí wọ́n wá bàbá wa lẹ̀, ẹ bá mi sọ fún yín pé bàbá ti pé o, wọ́n ní dọ́kítà ní kọ̀ǹpútà fún mi.
Ọ̀dà.
Kí ló dé tó yẹ pé ọ̀rọ̀ bàbá tẹ́ ẹ fẹ́ sọ rèé, ẹ wá sọ sójú àwọn jàǹdùkú yìí? Sí pé mo gbọ́dọ̀ ní òun ti sọ. Bẹ́ẹ̀ni. Ó ti wá dà bẹ́ẹ̀. Tèmi lẹ̀ ní í sè. Àbí bẹ́ẹ̀ kọ́? Mo wà lọ́wọ́ yín bí gẹ̀gẹ̀. Ó ti á dà bẹ́ẹ̀. A jẹ́ wípé ọ̀rọ̀ yìí kò tá a bá fẹ́ sọ, kò sì láti sọ sẹ́yìn. A máa sọ lẹ́yìn ẹ̀.
Àáfà Bùnmi. Assalamu alaikum.
Àfa Kamaludin.
Naam, naam.
Allah akbar.
Allahu akbar.
Ṣé ẹ gbọ́ nǹkan tí àfa àpá lọ sọ?
Wàláì gbogbo ẹ̀ mọ́ gbọ́.
Ẹ dákun, ṣé ọ̀rọ̀ ni wọ́n sọ ohun?
Wàláì kì í sọ̀rọ̀ pa.
Ẹ̀yin ẹgbàá ti jọ wà ń bí. Ọkọ̀ mélòó ni àfa wa ń lọ? Ṣé ò wá ń lò?
Wọn ò lójú méjì lọ.
Méjì.
Méjì, wàláì wọn ò lójú méjì lọ.
Àwọn yòókù tó wá kùn, kí ni wọ́n fi ṣe?
Wàláì wọ́n tà ní.
Wọ́n tà ní. Ìgbà tó bá tà, kí ni wọ́n fowó ẹ̀ ṣe?
Wàláì wọ́n fi ń ṣètọrẹ àánú ni.
Wọ́n fi ṣètò ìrànlọ́.
Wàláì wọ́n tà kan lójú mi. Nínú àwọn ti fún mi 250,000 tí mo fi gbálé.
Ẹ̀fẹ̀ gbalẹ̀.
Wọ́n fún ìyàwó mi ní 200,000 tó fi bẹ̀rẹ̀ òwò. Allahu Akbar.
Àfa àpálọ̀ wọ́n ní ẹ pẹ́pẹ́sẹ́ o, ṣé wà wọ́n fìyà jẹ wá o, wọn ò fún wa lóúnjẹ, oúnjẹ tó bá tó sáà mùrídí wọ́n ha fáwọn èèyàn káàkiri. Ẹ dákun, ṣọ́ ọ̀rọ̀ ni wọ́n sọ jáde látẹnu.
Wàláì kì í sọ̀rọ̀. Kì í sọ̀rọ̀, wọn ò bá wọn lọ́wọ́ sí.
Ẹ bá lọ́wọ́ sí.
Ẹ sì gbẹ̀rí mi jẹ́ pé bẹ́ẹ̀ sì sọ̀rọ̀ mo ṣe tẹ̀lé yín.
Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀lẹ́dẹ̀ súnmọ́ àfáàjò àbẹ́ ẹ súnmọ́ ojú, ẹ súnmọ́ ojú mi lọ.
Òótọ́ ni mo súnmọ́. Mo súnmọ́ sí òun dáadáa.
Àfa Kamaludin, gbogbo ògbéyè tí àfa àpálọ̀ ń gbé yìí, ẹ má tẹ̀lé wọn o, torí ẹni tó bá tẹ̀lé wọn, wọ́n jọ ń lọ sóko parun ni o.
Naam.
Ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ.
Auzubillahi.
Bó wà lára bàbá rẹ̀ báyìí?
Ara wọn ṣe, àmọ́ àwọn dókítà ní owó ló kù ká ló wá wà báyìí.
Alhamdulillah. Àwọn dókítà fowó.
Bẹ́ẹ̀ ni sà.
Èló ni wọ́n á pè?
Wọ́n ní ká lọ wá 70,000 wá.
70,000. Kò burú, jókòó. Ẹ alájà yìí, ìwọ náà fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ni sà. Èmi obìnrin opó tí wọ́n wá rí nípa olówó iléèwé àwọn ọmọ sà.
Allahu Akbar. Ìwọ lóbìnrin opó tó bá àwọn ọ̀rẹ́ ó lọ iléèwé.
Bẹ́ẹ̀ni sà.
Ọlọ́run ó dúró tì ọ́.
Àmín sà.
Ọlọ́run ní ṣẹ̀rù bá wọn. Ànábì fẹ́ ká tọ́jú opó àtàwọn ọmọ òrukàn. Èló lówó iléèwé àwọn ọmọ rẹ?
80,000 sà.
80,000. Ìwọ náà jókòó.
Ẹ ṣé bàbá.
Ọlọ́run gbọ́ bùkátà gbogbo wa.
Àmín sà.
Àbá lọ.
Alákùnrin. Alákùnrin bàbá.
Àwọn ṣeun. Àbá lọ.
Alákùnrin.
Bá ń fún àfá àbíbù ní 80,000. Kó wá fún alájà. Èló lẹ pé owó tí?
80,000.
80,000. Ẹ̀ fún ọ ní 120,000.
Jazakumullah khairan.
120,000.
Jazakumullah khairan.
Àmín, àmín. Fún ní 120,000.
Salamu alaikum sir.
Náà, wa alaikum salam.
Bàbá, àwọn tí ẹni kí n fún ní owó yìí, tí n bá fún ọ ní owó tẹ́ ní kí n fún ọ, owó tí ó kù tó nǹkan kò lè ju 30,000 lọ́mọ.
Ah, Allahu Akbar. Abẹ́ ẹ̀ máa ń lọ́nà ọba àdẹ́dà. Àtúnṣe ní tó 30,000 tó bá fún ọ lówó.
Bẹ́ẹ̀ni.
Èmi ò mọ̀ pé nǹkan kan kù. Olórí àwọn alásàlátù bẹ́ńtà. Wọ́n pé ọmọ wọn ń ṣe ìkómọ ọmọ lónìí. Ọmọ tiẹ̀ náà ti bímọ.
Ìyá Allahu Akbar.
Àwọn ti dìyà àgbà nù. Wọ́n máa ń ṣe ìkómọ lónìí. Èmi rò pé tó bá yá lẹ́yìn ìkómọ látòrí nǹkan fún ọ. Àmọ́ náà ti wá ṣe báyìí. 30,000 tó kù báńkò fáwọn náà.
Kí n fún ọ ní.
Lọ bí tí mo rò àfàkà lọ. Ẹ lẹ́kọ̀ọ́ jókòó.
Jazakumullah khairan.
Àmín, àmín, àmín. Ẹ jókòó.
Ó dàbí pé wọn ò wáyé rí. Ìtàn lànà ẹni ń bọ̀ wájẹ́ tán.
Ìyá mi.
Gẹ́gẹ́ bí ìṣe wa lọ́dọọdún, àtúndé sọ́dọ̀ yín náà ni. Nítorí orúkọ yín tó dáa, inú àwa ṣe mọ́ dùn láti bá yín dòwò. Lọ́dọ̀ yín ní Fly Without International yìí, àti ìgbà burú sọ́dọ̀ yín rí. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n máa ń kó àwọn èèyàn lọlé Ọlọ́run, ìròyìn ọ̀pọ̀lọpọ̀ wọn náà ní ìdá bí à ń já wọn kan lẹ̀, bàálù òkú gbogbo èèyàn ní máa ń pa àwọn èèyàn láyà. Àmọ́ láà wípé àwa àti yín ò ṣẹ̀ṣẹ̀ jọ mọ́ ṣòwò, ẹ̀yin ẹ ṣe ń ṣe dáadáa náà ló já tún wá lọ́dún yìí.
Alhamdulillah.
Alhamdulillah. Ó kàn òun náà ní kẹ́ ẹ gbìyànjú kọ́ mọ́ bàjẹ́. Àwọn Yorùbá pé ó kọ́ ọmọ nìjánu ọmọ. Lọ́dún yìí Ọlọ́run ṣògo. Afẹ́kọ̀ọ́ pọ̀ ju ti èṣe lọ. Àwọn jọ̀mọ́ wa tí wọ́n bá yín fò lọ́dún yìí lọ́dọ̀ àwọn obìnrin 45 ni wọ́n.
Allahu Akbar.
Lọ́dọ̀ àwọn ọkùnrin náà bẹ́ẹ̀ 45 làwọn náà. A ní kọ́ mọ́ jura wọn lọ. Ètò fọ́ọ̀mù tí ẹ bá ṣe, torí mo pe ọ̀gá yín tẹ́lẹ̀, mo pe ọ̀gá yín tẹ́lẹ̀, mo ṣàlàyé.
Àwọn fọ́ọ̀mù wà lẹ́bàá ṣètò.
Wá sọ fún ọ̀gá yín pé mo ṣe ní tó gbé dìde o, àmọ́ mo forúkọ Ọlọ́run gbé dìde kọ́ wá rí yín ká lè ṣètò máàlì tó ti gbọ́.
Ọní, Ọní, kí ló ṣẹlẹ̀? Dádì Aisha. Dádì Aisha.
Ọ̀,
Kí ló dé tí mò ń pè yín láti ẹ̀kọ́ tẹ̀tì ìdáhùn? Kí lẹ̀ ń rò tó tó yìí?
kò sí nǹkan.
Kò sí nǹkan kan báwo. Ọkọ mi tí mo mọ̀ kì í dọ̀ báyìí. Ẹni tó jẹ́ pé àjọ wọn máa rojọ́ ni, àwọn ọmọ yẹn kọ́, ẹ mo fẹ́ pè wọ́n, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀, mo fẹ́ bá wọn sọ̀rọ̀. Mi ò rẹ́ anything, kí ló ṣẹlẹ̀? And àti bí 3 days ni mo ti ń notice. Ọkọ mi, òkú òun farapamọ́ fẹ́ni tó máa sin, ẹ sọ nǹkan tó bá ṣẹlẹ̀ fún mi.
Mọ́mí Aisha, tí n bá ní kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀, irọ́ ni mo pa fún ẹ. Ọ̀rọ̀ bí iṣẹ́ wa ni. Látìgbà tí ọ̀gbẹ́ni ti dé, wàhálà ló gbede o. Gbogbo nǹkan tí a ti ṣe, tá a ti gbòòrò kúrò láti ìjọ yìí, òun wá dé lọ́sàn-án gan. Ó ní kí wọ́n máa ṣàkáǹtì, bó tó fẹ́ ṣe àkáǹtì, bó ni mo fẹ́ bẹ̀rẹ̀. Ìwọ náà sámọ̀ gbogbo ẹ̀ mo sọ fún ẹ. Gbogbo àwọn àpapín tá a pa pín láti almost 10 years ago. 40, 60, 40 gọ́fìmẹ̀ntì ló ní, 60 èmi àti aráyé mi kejì ló ní. Ìdẹ̀ nìyẹn, this is our own national cake. Ibi táwọn náà ti jẹ́ ti alẹ́ yìí, òun wá dé nísìnyí, ó ní kí wọ́n máa ṣàkáǹtì, bó ni wọ́n fẹ́ ṣàkáǹtì, bó ni fẹ́ bẹ̀rẹ̀. Lọ́rọ̀ ìṣe ń lọ yìí, ẹ̀rù yìí. Àwọn tó dẹ̀ mú máa yìí, wọ́n sọ fún wa, wọ́n jẹ́ kó yé wa wípé kò kí gbọ́, kò kí gbà ní tó bá sọ pé òun ó ṣe yóò ṣe é. Ó ń bá mi sọ̀rọ̀ ní ìjẹrin, ó lóun fún mi ní 2 weeks wípé kí n fà fi ṣe account. Ibi mo ti fẹ́ bẹ̀rẹ̀, kí ni mo fẹ́ ṣe? Ìwọ náà sì mọ̀ wípé àwọn owó yìí, ìjọ 500, ìjọ 1.2, bá a ṣe ń ṣe nìyẹn, níbo mo ti fẹ́ kú tó náà ṣe láti gbogbo tó mo ṣe yìí.
Olówó orí mi, fọkàn balẹ̀. Sọ̀rọ̀ bá kún òkè tó kanlẹ̀, ó máa ń níbi tó ń gbé sí. Yes.
Kò burú, mò ń bọ́ báyìí.
Ṣòrí, ó ṣàmọ̀ pé mẹ́mbà Àsálátù bàbá Kéwúlérè ni mo jẹ́.
Kí ni bàbá kí ó lérè àtàṣà lọ́dún fẹ́ ṣe mọ́rọ̀ ọ́fíìsì tèmi?
Ṣòrí, àwọn tí ò tiẹ̀ súnmọ́ bàbá rárá, tí wọ́n ń ṣe mẹ́mbà, wọ́n ń jàǹfààní bàbá yìí.
Tán bá gbókè ìṣòro débẹ̀, ó máa ń di pẹ̀tẹ́lẹ̀, á bọ́sibọ́sí èmi mẹ́mbà. Ẹ fọkàn balẹ̀, mo máa lọ rí àáfàá pálọ̀. Tí n bá ti rí, òun ló máa bá mi book appointment bẹ́ẹ̀ ṣe máa rí bàbá. Tẹ́ bá ti rí bàbá, ní bùkátà bá bí ya.
Okay. Kò mí ni.
Ah ah. Mo sọ̀rọ̀ ẹlẹ́ẹ̀bàbẹ̀, bàbá máa ṣe mẹ́wàá. Ṣé rí ẹni tí ò ń ṣe mẹ́mbà lásán tó bá gbókè ìṣòro dọ́dọ̀ wọn, bàbá máa ń sọ di pẹ̀tẹ́lẹ̀ ni, á bọ̀sibọ́sí àwa tá a jọ mọ́ wọn.
Hallelujah.
Ọ̀ní fọkàn ẹ balẹ̀.
Ṣé o gbọ́ nǹkan tó sọ ni? Ó léèyàn fún ọ ní problem, ó ní kó ní sùúrù. Ó ṣe farabalẹ̀ gbọ́n tó ń sọ dáadáa.
Pàdí, nǹkan tí wọn náà mọ̀ ni. Sórí ó normal kírú ẹ̀ máa ṣẹlẹ̀. Ó mọ gbogbo family ló ní problem tiwọn. Ọkọ tìyàwó máa ń jà, wọ́n dẹ̀ máa ń solve ẹ̀. So èmi ò rò pé ó tó nǹkan tó ẹ pé ẹ máa máa lo àwọn èdè kan, ó fẹ́ pa mí ní ṣé kinní kan ó fẹ́ pa ẹ́ or something. I don't think that's the proper language for you to use, no? Ẹ lè solve ẹ láàrin ara yín, so kò mára.
Kò normal o, kò normal rárá. Ṣé o rí ọ̀rọ̀ ìyàwó mi? As in, kò normal at all. Baby ìfẹ́ pa mí ni, man.
Ó ṣe ń repeat nǹkan náà ni.
Yeah, mo ní ìdòwò, mo ní ìdòwò lé ní o, mo ní ìdòwò all the time, money.
Ẹ pàdé, àbí kì í ṣe the same Bímbọ́ táwa mọ̀? Àbò tútù ní Bímbọ́ mi síbi kan ni.
Of course, the same Bímbọ́, Bímbọ́ kan tẹ́ ẹ mọ̀ náà ni. Ẹ̀yin dẹ̀ lélẹ́yìí, kò sáṣìírí mi kan tẹ́ ẹ mọ̀.
Iṣẹ́ gbogbo ẹ o.
Ọjà mi tó há, ó há síbi bẹ́ẹ̀ ń sìn, mo tí mo ìfẹ́ yanjú ẹ̀. Mo ti yáwó lọ́wọ́ ẹ̀yin méjì, mo ti yáwó yáwó yáwó, ojú ti ń tì mí. Ẹ dẹ̀ mọ̀ pé for now mi ò lè wọlé síbẹ̀ yẹn, gbogbo àṣírí mi lẹ́mọ̀. And she doesn't want to understand.
And the best thing ni kí ìyàwó understand ọkọ ẹ̀ very well.
You see? But òun for now, ah, trust me, she's a bone. She's a bone in my throat. I don't know, àbí nǹkan tí ẹ mọ nǹkan tí mo fẹ́ ṣe.
Ọ̀dà tó bá rí bẹ́ẹ̀ gbà yẹn, ọ̀rẹ́, kí ló fi pé àwa lè ṣe sí báyìí?
I don't know, because issue of kéèyàn máa pe ìyàwó ọ̀rẹ́ èèyàn àbí ìyàwó àbúrò àbí any family ìyàwó, kéèyàn máa bá a sọ̀rọ̀ yẹn, wọn kí mi ò support ẹ from top. Ah, no, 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 mi ti ẹ̀ mọ́ tá lè ṣe, but maybe lè kó ṣe máa bá a sọ̀rọ̀ náà ni, because tó bá bá a sọ̀rọ̀ one day, ó máa padà understand ẹ̀.
Pàdé, èmi mọ̀ pé ẹ̀yin méjèèjì nígbà tẹ́jọba ríra yín, àwọ̀ òsì ń bẹ̀, you understand? So ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ sì jọ ríra yín, tẹ̀sí jọ ń live life yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ káwa tó kọ́ mi tó introduce àwa pé ìyàwó mi lélẹ̀. So ìwọ náà ló máa mọ láti ṣe ara ẹ̀ tó fi máa compose ara ẹ̀ tí ilé ẹ̀ fi máa dùn padà.
Yeah, fine. Èmi náà mọ̀ pa láti ṣe ló máa ti ṣe ààrẹ. But wọ́n máa ń sọ wípé a problem shared is half solved. Kí lẹ fi òpè tí ẹ lè ṣe fún mi lórí ọ̀rọ̀ yìí? Like, mi ò mọ̀, I can't think straight any longer.
Sọ̀rí sọfà tí kò ti sí ìkankan nù àwa méjèèjì tá a sọ pé ọmọ yẹn fine lọ́fẹ̀ẹ́ tọ́pẹ́ ẹ̀ méjì lẹ́rìíra yín, tẹ́ni tí ń bá ṣẹlẹ̀ láàrin yín, ẹ̀ méjì máa jọ yanjú ẹ̀ náà ni. Kò sí ohun tó ní ká tó sọ.
Wo, all the best, kò sí wàhálà. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé já jáde kó wá lọ mú nǹkan, àti pé gbogbo nǹkan tó wà lọ́kàn ẹ̀ yìí wàá lè gbé kúrò. Ó mọ̀ náà, as e dey go now.
Ẹ wá ṣe fẹ́ máa mú mi ṣeré ǹsìn ni.
No, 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 this is not matter of mo ṣeré. Ṣé àdá ló fẹ́ wà lórí ẹ̀ ní àbí ká lọ mú nǹkan? Mú nǹkan dáa o. Téèyàn bá ronú tí ò bá mú nǹkan, ayé àta o.
Gbogbo nǹkan lẹ́yìn fi ń ṣeré ń tì yín, ẹ stop ẹ̀ now.
Ọkọ ìyàwó ìyàwó ọ̀rẹ́ mi tó ṣú ọ.
Fi mí lẹ̀ jàre. Ẹ
Wọlé kó lọ jẹ́ ìjẹ́ ká lọ mú nǹkan, ẹrù ẹni wàá dágbé.
ibo là ń lọ jàre, where we dey go?
Ẹlẹ́dàá máa bá gbé. Téèyàn bá wá fẹ́ gbé tó bá tẹ́wọ́ sí báyìí.
Married man,
Ẹ stop ẹ̀ now, kò dáa now.
married man.
Ah ah.
Èèyàn gbọ́dọ̀ serious jù, èèyàn gbọ́dọ̀ máa ṣeré nínú ayé. Ayé gan le tẹ́lẹ̀, eré pa la fi ń gbáyé.
Ẹ wo, mo gbàdúrà kẹrí irú ti tèmi.
Lọ jẹ́ lọ lọ jẹ́.
Èmi ò tiẹ̀ lè.
Ọmọ yìí òun lọ́ba kan náà tiẹ̀ ní. Ó tiẹ̀ ti sún mi, ọ̀sán mo tiẹ̀ ti ń bọ̀ yìí sí i. Dókítà ní kí n lọ wá 35,000 wá. Pọ̀ mo ti fẹ́ rí. Ah, wọ́n ti sún mi gan-an.
₦35,000 láyé sí tí gbogbo ẹ̀ há dídídídì.
Ọlọ́run bá gbọ́. Ẹ wò ó. Àti jẹun gan nílé gan problem ni. Ọmọ yẹn sìn gan sí mi sí mọ̀kọ́ tó máa jẹun wá ní kí lọ 35,000. Ó tiẹ̀ ti sún mi, mo tiẹ̀ ṣe wà yóò ti sún mi.
Láyé bí nǹkan ṣe rí nígboro ń sìn, ₦35,000. Ẹ wo ìyá John, mi ò bá ní bóyá kẹ́ lọ sọ́dọ̀ bàbá wa Kéwúlérè. Èmi ò bá ní kẹ́ lọ síbẹ̀, kò sẹ́ni tí wọn kì í ṣoore fún, wọ́n ṣoore fún ọmọdé, wọ́n ṣoore fágbà.
Ọlọ́run dáríjì mi o, ṣe rọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, kó tiẹ̀ jẹ́ pé ìborùn lásán lè rọra fi borí tẹ sálámọ̀ sí bàbá, wàláì gbogbo nǹkan tẹ bá bá dọ́dọ̀ wọn náà máa ṣe fún yín pátápátá. Kò sí nǹkan náà láyé ìtẹ́ bá débẹ̀, bójú ọmọdé ni, bójú àgbà ni, bójú ọkùnrin ni, bójú obìnrin, gbogbo èèyàn náà máa ń ṣàánú fún. Kò sẹ́ni tí bàbá òkè ń ṣàánú fún. Ẹ lọ síbẹ̀, ó máa ṣàánú yín. Ẹni tó lóun ti dá làwọn kò ṣeé fara wé.
Èmi ìpín tèmi kọ́ torí paramọ̀ mi ò yá. Ibi tó ti ń lọ àìsìkí yín àti tàwọn ọmọ yín àti tàwọn ẹbí yín, ibẹ̀ ni kí n wá lọ, kí n lọ tọrọ owó torí paramọ̀ tèmi ò yá. Ìpín tèmi kọ́, Ọlọ́run ní àjà ẹ ṣé, wọn ò lè rí àìsìkí tèmi àtọmọ mi lò, ó di èèwọ̀. Ìjọ ètò ìrọ̀lọ́ ẹ má bá mi sọ̀rọ̀ ẹ̀ mọ́ láyé yín.
Ìyá Jọ́ọ̀nù, ìyá Jọ́ọ̀nù, tara yín ni mò ń sọ fún yín. Báwo làwọn èèyàn tiẹ̀ ṣe máa ń ronú báyìí lọ? Ẹni tí ò lówó lọ́wọ́ tó tún ṣègbéraga. Bàbá Akéwúlérè tó jẹ́ pé kò sẹ́ni tí wọ́n lè ṣoore fún, bó jẹ́ dúdú ni, bó jẹ́ pupa ni, bó jọ́kùnrin ni, bó jọ́bìnrin náà máa ṣoore fún. Ó ní ó wá àwa ń sọ, ó ní wọ́n lo kádàrá èmi àtọmọ mi. Kí ló kan bàbá Akéwúlérè pẹ̀lú pé èèyàn jẹ́ Kristẹni àbò jẹ́ bákan? Olóore ni bàbá, kò sẹ́ni tí bàbá ò lè ṣoore fún. Ló sọ mí dé èèyàn tẹ́pẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àǹkárá ni mo máa wọ̀ kiri, mo wá dẹni tó ń wọlé. Kò ṣe tó bá tiẹ̀ kí tó tiẹ̀ jẹ́ pé sàlámà lẹ́kùn lásán ló ṣe fún bàbá, bàbá máa bẹ̀ sí níràn ẹ́ lọ́wọ́ ni. Ilé ayé ò lè tó yẹn. Ìwọ ló mọ ọlọ́wà fọmọ lálàá.
Ọ̀rẹ́ ṣe jẹ́jẹ́ o. Ìgbà ò lọ bí ọ̀pá ọ̀rẹ́ ṣe jẹ́jẹ́. Rántí pàwọn kan ló lànà kò tó dé. Bí ọ̀pá ọ̀rẹ́ ṣe jẹ́jẹ́.
Ẹ gbọ́dọ̀ béèrè pé ṣé mùsùlùmí tún ní í mọ́?
Ah, masha Allah, mùsùlùmí náà ni mí.
Àpẹẹrẹ Islam wà lára yín báyìí.
Ara àwọn ọmọ yín náà ni mí.
Allahu Akbar, Alhamdulillah.
Ara wa. Ara wa.
Ẹ ṣe rí àwa yìí pé oògùn ọ̀dà, ṣe gbogbo ewé àtegbò tẹ́lẹ̀ dáadáa fún ìwúlò àwọn èèyàn ni. Àmọ́ ẹbọ ṣíṣe òun lọ́ba dẹ́dà kọ̀. Tí ẹ bá fún yín létò àdúrà tó jẹ́ oògùn èyí tó bá lọ́fọ̀ọ́ nú, ẹ̀yà ṣáà ṣe bisimilahi Rahman rahim 21, èyí náà tó.
Allah. Allah.
Àmọ́ gbogbo nǹkan tó lẹ́dàá dá fún ìwúlò tiwa ni. Oògùn ṣíṣe ntí Ọlọ́run pa láṣẹ fún wa tó ṣe léèwọ̀ ká má fi kún ni.
Allah.
Àmọ́ gbogbo ohun tó bá ti wá jẹ́ pé ewé ni egbò ni, ìwúlò wa lẹ́lẹ́dàá dá fún. Ẹ fẹ́ rí mi fọ́rọ̀ tó ṣe pàtàkì.
Bẹ́ẹ̀ ni bàbá.
Dáadáa náà afáfá lọ. Ìwọ yẹra fún àná. Mọ̀ ń gbọ́.
Bàbá, ẹ ṣé gan ni, Ọlọ́run jẹ́ pé fún wa.
Àmín.
Láti ọjọ́ Jímọ̀ ní ìbá ti rí yín, a sì kí Jímọ̀ tán. Ṣùgbọ́n èrò pọ̀ púpọ̀.
Ọlọ́run ni.
Ìrọ̀lẹ́ tí mo ṣètò ní kí n wá, wọ́n lè ti bẹ̀rẹ̀ wàsífà.
Allahu Akbar.
Mo fi wá ní kí n mú ọjọ́ èní Sunday, ọjọ́ ìsinmi, wá fi rí yín, wá fi rí yín.
Kò sí nǹkan kan míì tí ẹ̀dá lè dá ṣe, á ṣàṣìn lọ́hùn.
Bàbá, bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, nǹkan ń lé mi o.
Allah.
Nǹkan ń lé mi o.
Allahu Akbar.
Ẹ̀yin àgbàlagbà lẹ́yìn sọ pé eku la fi jẹ́wọ́ àrùn, foríjì mi ó ṣe dé.
Astaghfirullah.
Bàbá, ṣe rí iléeṣẹ́ wa, mo ní àwọn ọ̀gá méjì kan níwájú.
Naam.
Èmi náà àtẹnìkan ọ̀gá kan ni mí ní ààyè mi. Ṣùgbọ́n èmi àtẹnìkan yìí ni lájọ́ máa ń ṣètò bí owó ṣe ń wọlé, bówó ṣe ń jáde. Ṣé ẹ wá rí tí owó bá wọlé, n gbọ́dọ̀ parọ́ torí ibi tí Ọlọ́run ṣàánú mi ní tí ń lé mi kí ní ìsìn. Bá a bá dá owó sí ìdá 10, ìdá 4 nú ẹ̀ ìná ń bọ́ sápò ìjọba. Mẹ́fà péré láàrin èmi àtẹnìkejì mi ni. A sì ti bẹ̀rẹ̀ rẹ̀ èsùn tẹ́rẹ́ tẹ́rẹ́ tẹ́rẹ́, ó ti wá di nǹkan sí alọ́rùn. Ọ̀gá tí ó wà ń bẹ̀ tẹ́lẹ̀ ìyẹn ò kì í túdìí wá wò. Wọ́n á ti gbẹ̀yìn òkú olórí àga ní ìsìn. Ọ̀gá tí wọ́n á ṣẹ̀ṣẹ̀ gbé dé, ó dàbí èyí pé wọ́n gbé torchlight lé lọ́wọ́ ni kó wá máa túdìí wá wò ni.
Allahu Akbar.
Bó ṣe wá dé ìdí iṣẹ́ yìí gangan, ìdí ìwé gangan lọ́kọ́ gbà lọ straight. Ìrùn tó ṣàmú ojú tó nu pé àfi bí n bá lọ pọ̀, bí n bá lọ pọ̀, ọjọ́ 4 ló sì fún mi, 2 weeks. Ìjọ Tuesday ní gbogbo ọ̀rọ̀ yìí, èyí ló di ìjọ kẹfà. Ọ̀sẹ̀ yìí ló bọ̀sẹ̀ tí ń bọ̀ lójú.
Bàbá, bẹ́ẹ̀ sì gbà mí ni mo wá bá yín fún. Ẹ bá ń palẹ̀ yànyàn máa ń lè kí lè bá aráyè sí tèmi.
Àlàyé yẹn òun ò tí ì yé mi.
Bàbá.
Ẹ̀ǹdẹ̀ ẹ̀ǹdẹ̀ ẹ̀ǹdẹ̀.
Ní ìmọ̀ bí mo ṣe lè sọ̀rọ̀.
Ọlọ́run gbọ́.
Bàbá, ẹ ṣeun. Ẹ ọ̀rọ̀ ìgbẹ́ sọ fáńjọ ni pé kò sí tálùkùrá yóò lè ṣe.
Kò sí.
Ẹ ṣeun.
Kò sí ní tálùkùrá ló lè ṣe.
Ọlọ́run yóò ṣe náà fún mi náà lásìkò yìí. Bàbá, mo fẹ́ kẹ́ bá mi yanjú ẹ̀.
Ká pa.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sà.
Allahu Akbar. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Alhaji, àbí?
Bẹ́ẹ̀ ni bàbá.
Lákọ̀ọ́kọ́ náà, ìmọ̀ kówó òlu, owó ìjọba, ká kó àpò ẹni, àràmù tó tóbi ni ó, àràmù ni. Alhamdulillahi alladhi hadana li hadha wa ma kunna linahtadiya lawla an hadana Allah. A dúpẹ́ fún ọba tó fi wá mọ̀nà. Ẹ̀dá kankan ò lè dọ́nà mọ̀ àfi pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Ṣé wá rí tẹ́ ní káwọn ṣe fún yín? Ìṣẹbọ sọ́lọ́run tó gbọ̀ngbọ̀n ni, ìṣòdì sí Ọlọ́run ni. Iṣẹ́ tẹ́ bí àyè àbá yín jẹ, ọ̀nà táwọn gbà jẹ ni ó yàtọ̀. Ṣe rí níkọ̀ọ̀kan gbogbo iye tẹ́ ẹ jí kó lápò ìjọba, ẹ lọ dá padà o. Nítorí tẹ́yìn bá jíwó ìjọba kó báwọn, Ọlọ́run fúnra rẹ̀ lẹ́ ń ṣẹ̀. Ìmọ̀ jíwó ìjọba kó kò ní jẹ́ kíjọba ó ṣẹ̀tọ́ fáwọn aráàlú. Tíjọba ò bá sì wá ṣẹ̀tọ́ fáráàlú, ìjọba ó jẹ̀bi Ọlọ́run. Ẹ̀yin lẹ́ ń mú ìjọba jẹ̀bi Ọlọ́run báwọn. Ṣé rí gbogbo owó tẹ́ wá jí kó yìí ní kọ̀ọ̀kan, ẹ dá padà fúnjọba. Àwa wàá bá ń bẹ lọ́hùn wípé kọ́rọ̀ yìí ọmọ di wàhálà sí i lọ́rùn.
Bàbá, kí n dá padà.
La ilaha illallah.
Ọ̀nà rẹ ti jìn, kì í ṣe kì í ṣàṣe.
Aláàjì, ọba tí ń rí gbogbo nǹkan lọ́lọ́run ẹlẹ́dàá. Kódà tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ san láyé nìyí, ẹ san wájú Ọlọ́run. Ọlọ́run yìí gbàgbé ẹ̀san. Aláàjì, tẹ́ ẹ bá wá fi àyín ilẹ̀ tẹ́ ẹ gba bòmíì lọ, eléyìí tẹ́ ẹ fẹ́ ṣe yìí, Ọlọ́run ó bí yín o. Ìṣòdì sọ́lọ́run tó ga, ìṣẹbọ sọ́lọ́run tó tóbi lára àwọn shirkul akbar, ẹbọ ṣíṣe sọ́lọ́run òun ní pààyàn wà. Kúránì alápọ̀nlé táwa gbé dání, ó pé tí èèyàn bá dóòlà ẹ̀mí kan, ẹ̀mí ẹyọ kan tó gba ẹ̀mí kan là níwájú ọba adẹ́dàá bí kò gba gbogbo ayé là ni. Tí èèyàn bá wá pa ẹ̀mí kan níwájú ọba adẹ́dàá bí kò pa gbogbo ayé ni. Ọlọ́run bá ṣeré yín, Ọlọ́run gbàdúrà yín, Ọlọ́kùnrin Karim, Ọlọ́run Ọlọ́run. Ṣẹ́gbọ́n tí mo sọ bí?
Bàbá, mo ti gbọ́rọ̀ yìí.
Ọlọ́run gbàdúrà yín. Ẹ mò ń ṣe àdúrà kan lọ.
Bàbá, ẹ ṣàánú mi lórí ẹ.
Allahu Akbar. Ọba adẹ́dàá náà ni ó ṣàánú àwa méjèèjì papọ̀. Ẹ lọ ṣe tí mo wí.
Bàbá.
Ọlọ́run yín lọ.
Bàbá.
Náà.
Mo ní bóyá àná mi sì tún wà pẹ̀lú bá mi ṣe.
Allahu Akbar.
Ẹ bá mi wá nǹkan ṣe sí i.
Aláàjì, ọ̀rọ̀ mi ni òye yín.
Ẹ bá mi wá nǹkan ṣe sí i. Ẹ ṣàánú mi.
Àtúnṣe kan tó wà ń bi ọ̀rọ̀ yìí, òun náà láti ṣàlàyé fún yín o.
Ẹ ṣàánú mi. Ẹ má jẹ́ mi bàbá ẹ lọ. Ẹ ṣàánú mi.
Ọlọ́run ṣàánú wa papọ̀. Sàlámù alékùn. Ẹ rò dáadáa, ẹ rò.
Ẹ káàbọ̀.
Ẹ kò lè.
Ọ̀ní ṣíòsì, kí ló dé tójú yín kọ́rẹ́ lọ́wọ́?
Ọ ọ̀tọ̀ ní tí mo rò, ọ̀tọ̀ ní tí mo bá. Ẹja Akànní mo ṣe bó máa bí ẹja ló bí o.
Kò yé mi tó o. Ẹ ṣàlàyé fún mi.
Solution mi bá lọ sọ́dọ̀ bàbá. Ìgbà tí mo lọ́dọ̀ àfà, ó ní gbogbo owó tí mo jẹ, mo gbọ́dọ̀ lọ pọ̀.
Bàbá Kéwúlérè ló sọ fún yín pé kẹ́yìn lẹ kówó tẹ́ jẹ sílẹ̀. Owó tá a jẹ over 10 years ká lọ́pọ̀ kò possible. Ṣé ẹ lọ́wọ́ fà tí ronú dorí àgbà yín kodò? Ah, my God.
Kò pọ̀. Owó 10 years tá ti ń jẹ bọ̀, bàbá wa ní kán lọ kówó lẹ̀, kò pọ̀, kò jọ ọ ní.
Àfà, ọ̀rẹ́ mi tí yàn sọ fún yín nìyẹn. Tí mi bá ní confidence nínú ẹ̀mí ò ní mú wá, so gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe ó máa ṣe. Ẹ kúkú mọ̀ pé ọmọ àdúgbò lèmi, mi ò lè ṣe fún yín. Àbí?
Sórí bó ṣe rí gan-an lọ́rẹ́ ẹ̀ ṣe sọ fún ẹ. Torí ẹni tó ń wo yìí, èmi pẹ̀lú bàbá tiẹ̀, wọ́n jọ bí wá sádùúgbò yìí. Àjọ ń ṣiṣẹ́ àfa ládùúgbò yìí ni. Nǹkan tó tẹ̀ wá yà mí lẹ́nu jù nú ẹ̀, ó ní àmọ́ ṣe mọ́. Ó tún lóun kéwú lérè. Àwọn òkéwú ṣáwọn òkéwú àbáwọn ò lérè. Nígbà tí bàbá tiẹ̀ gbẹ́sẹ̀ ni mo mú un mọ́ra. Torí ọmọ tó bá mọwọ́ wẹ̀ àfàmọ́ra ni. Àdéjọ́ ṣe náà ni àbí ni mo mú un mọ́ra. Àfàyè kò máa jẹ́ arínú mi, kò jẹ́ arínú mi. Ìyẹn ni mo fi rán ọ̀rẹ́ ẹ̀.
Ẹ má bínú sá o, ṣé gbogbo ọ̀rọ̀ àfáà àfáà tẹ́ ẹ mẹ́nu bà látàárọ̀ kò tí ì yé mi rárá, kò yé mi. Ọ̀rẹ́ mi, àfáà, iṣẹ́ àárọ̀ mi ni. Ẹ ṣe wó mi, iṣẹ́ tí mò ń ṣe nìyẹn, mo ò níṣẹ́ méjì. A jẹ̀ máa ń gbàdúrà kọ́lọ́run má di ọ̀nà àtijẹ àti kó má dì mọ́ wa ni.
Àmín, àmín.
Ọ̀nà àtijẹ tèmi ló dé yìí, ẹ má wọrí. Ibi tẹ́ ẹ̀ràn mi dé, mo promise yín máa dé jù bẹ́ẹ̀ lọ.
Òun náà ti sọ bẹ́ẹ̀ fún mi tẹ́lẹ̀.
Mo trust ẹ gan.
Àmọ́ ẹ mọ̀ pé kinní kan ló ba rékò jẹ́, owó lọ́wọ́ ẹ̀yìn lẹ́ni tó bá ti wà.
Ṣadé, mo máa bẹ̀rẹ̀ ní má yí àfa mi jọ, kí ló ń ṣe ẹ gan? Mo mọ̀ pé torí owó ìnáà ní ṣọ́nà ní sùúrù àfọ̀ ìṣèyàn bẹ́ẹ̀ yẹn, ẹrù wà nílẹ̀.
Àfà, àbí bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tí yìí ni.
Ta ni? Ó dẹ̀ nǹkan géètì bí pé wọ́n lọ́ra lé fún wa.
What's up? Ẹ ṣe kí ni bẹ́ẹ̀ yìí o, bẹ́ẹ̀ ló yẹ ká tẹ̀ ká tó gbá géètì yẹn, even no one affect us. How you dey? Yo. Mímí nǹkan. Mímí!
Bímbọ́ bímbọ́. Ọ̀rẹ́ wa ń tọ́jú ẹ̀ gidi gan o. In fact, o tiẹ̀ gbé owó ọ̀rẹ́ wa yọ lára. That's good.
Ẹ ọ̀nkú, ẹ wá, ẹ wá. Ẹ̀yin, ìwọ, move by.
Ṣé mi ni?
Ẹ wá bí ẹ dúró báyìí. Ẹ dúró náà, ṣé kí ẹ kì í gbé lẹ́yìn ni? Ṣé wọ́n lé kí ni àà? Ṣé wọ́n lé kúrò lẹ́yìn ni?
Came to see our
Friend olórí burúkú ò lẹ wá rí. Ó ọkọ tèmi tẹ máa ń fún ní wrong advice. Ẹ tuntun kó ẹsẹ̀ lẹ́sẹ̀, ẹ wo bẹ́ẹ̀ ṣe tírín bíi toothpick. Ìwọ náà. Ní mò ń bá wí kẹ́ tó ṣe fìlà bíi fisherman ẹ wá. Ṣé ẹ̀yin lẹ bá wa ara lé ní tẹ́ ẹ̀ ń sọ nǹkan tó yẹ ká ṣe àti nǹkan tó yẹ ká ṣe bẹ́ẹ̀ náà ló ṣe máa ń fọkọ mi ní wrong advice. Oúnjẹ náà lẹ̀jẹ̀ tí kùn yìí fi kún báyìí. Ẹ wá ọ̀nkú, ṣé ẹ̀ kì í jẹun rárá ni? Ẹ wọ́n kí síbáṣíbá atẹ́gùn máa gbé yẹn lè ṣubú. Ẹ̀ ń jẹun rárá lẹ́ni fẹ́ kí ni mò ń bá yín sọ̀rọ̀ ẹ kí ló ṣe? Ẹ wá kí tó lá ojú mi àfihàn ẹ kúrò lé mi. Ewé méjì mò ń bá yín wí ọ̀nà rèé. Ẹ wọ ẹ lọ jàre ilé tí gate ẹsẹ̀ yín kọ́lẹ̀ ni màá lọ fún ajá sí yín o.
Mo máa tẹ̀ ọ́.
Kúbídù oníkẹ́ jáde lẹ́mìí ẹ̀ṣọ́ gbálẹ̀dà ọmọ wèrè ọmọ náà lọ fẹ́ da lérú fún mi. Géètì rèé, géètì rèé, géètì. Ẹ kó bó ṣe ń ṣe yín lọ ní kí ni?
You're pushing me, you're pushing me.
Come on, get out of my house, ẹ̀yin wèrè mi.
But Bimbo, do you know?
Kí ni?
Àti tẹ́.
But Bimbo, do you know I'm the one?
Kí ni? Ẹ ṣé ojú tiẹ̀ lọ́yà $100 ni?
Wàlẹ́ ó mọ̀ pé mi.
Ó kó bó ń ṣe yín kúrò ẹ̀yin wèrè.
Èmi nǹkan ṣé kò rẹ́ mi ni?
Ìwọ lè má important, ó mọ̀ pé mi ni.
Ìwọ èmi lè má important nílé ọ̀rẹ́ tiwa mímì.
Mo lè má dé.
Kamaldeen, a'udhu billahi minash shaitani rajim. Ah, aláwọ̀ ẹni a'udhu bika min fitnati nisa'i wa nafsi. Ń bọ̀ lọ́gbà wọlé ọmọbìnrin. Ah, wọ́n sọ ọ́ dákun. Ah, ọ̀fẹ́ kọ́ lọ́wọ́ làákà rẹ ni. Ah, àbábálọ̀, àbábí, níbo ló gbà? La ilaha illallah Rasulullah sallallahu alaihi wasallam. Jáde! Jáde! Ah, la ilaha illallah. Ah, la ilaha illallah. Ṣé o ti jáde? Afáfádọ̀! Bọ́lá ọmọbìnrin yìí wọlé wọlé wà. Ah, la ilaha illallah. Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. A'udhu bika min fitnati nisa'i wa nafsi. Ń bọ̀ lọ́gbà wọlé ọmọbìnrin. Ah! Wọ́n sọ ọ́ dákun. Ah, ọ̀fẹ́ kọ́ lọ́wọ́ làákà rẹ ni. Ah, afáfádọ̀! Afábí! Níbo ló gbà? La ilaha illallah Rasulullah sallallahu alaihi wasallam. Jáde! Jáde! Ẹ pẹ̀lẹ́.
Aláàjì, ẹ ǹlẹ́ o.
Ẹ ra o.
Ẹ kú, ẹ káàbọ̀ o. Ẹ ǹlẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ kú déédéé wòyí.
Ọ àwa nu.
Ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ẹ̀ ń ṣe yìí náà.
Ọlọ́run ló mọ̀ kú iṣẹ́.
Iṣẹ́ ayé lẹ̀ ń ṣe o.
Iṣẹ́ Ọlọ́run là ń ṣe.
Ah! Bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ yìí, èrè pọ̀ ń bẹ o.
Allahu akbar.
A sì ń rí lára yín.
Alhamdulillah.
Ẹ lè má mọ̀ mí o. Èyí torí eégún wọn ni èèyàn mọ́.
Èmi mọ̀ yín, àwọn torí ìṣòro dá mọ̀, èmi mọ̀ yín.
Ẹ Aláàjì.
Náà.
Mo fẹ́ràn yín pọ̀ o.
Ẹ ṣeun.
Fún iṣẹ́ ayé tẹ̀ ń ṣe yìí. Ah! Iṣẹ́ takuntakun ni o. Ṣùgbọ́n mo wá wò pé kálágbára méjì ò wá dúró. Ká máa kọlura wọn. Láì ṣe ìjàkadì. Aláàjì Kéwúlérè. Mo fẹ́ràn yín pọ̀ o. Ìdí nìyẹn tèmi fi wá o. Nítorí pé àgbà méjì ò gbọ́dọ̀ máa larí mọ́ra wọn. Kò wá dà káwa kan ó máa dì, kẹ́yìn kan ó máa tú, tàbí kẹ́yìn ó máa tú, káwa ó máa dì. Ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn náà fi ń wo. Ìdí nìyẹn tí mo ṣe ní ìpàdé gbọ́dọ̀ wà láàárín èmi àti ẹ̀yin káàdì kan. Kíṣẹ́ wa tó jẹ́ iṣẹ́ ayé yìí ká mú lọ́kùnkúndùn, kán mọ̀ pé àwọn kan ń mìlú.
Ẹ ṣeun. Ọ̀rọ̀ yín yé mi dáadáa. Ẹ fẹ́ ká pa iṣẹ́ pọ̀. Iṣẹ́ ayé kọ́ làwa ń ṣe, iṣẹ́ Ọlọ́run là ń ṣe.
Kulla shari billahi ilaha illallah. Astaghfir kulla shari billahi ilaha illallah. Astaghfir kulla shari billahi la ilaha illallah. A'udhu bi kalimati llahi tammati min sharri ma khalaqa. A'udhu bi kalimati llahi tammati min sharri ma khalaqa. La ilaha illallah. Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah rabbil alamin. La ilaha illallah. Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. Wọ́n nìkan náà mo ní ẹlẹ́dàá mi. Wọ́n nìkan náà mo ní. Èmi ò ní pa nǹkan mi pọ̀ mọ́ wọn lọ.
بسم الله الرحمن الرحيم وبه نستعين. من عمل صالحا فلنفسه ومن أساء فعليها وما ربك بالظلام للعبيد.
Allahu Akbar. Mo ní àmìlà sọ́lé afálẹ̀ nafsi.
من عمل صالحا فلنفسه.
Gbogbo nǹkan tí èèyàn bá ṣe láyé yọ gbẹ̀san rẹ̀ wájú Ọlọ́run. Tó bá ṣe pé dáadáa náà ló bá ṣe síwájú Ọlọ́run, ẹ̀san dáadáa ló fi gbà. Ìwà àjàbúrú náà ló ṣe síwájú Ọlọ́run.
ومن أساء فعليها وما ربك بظلام للعبيد.
Ó ní ṣe Ọlọ́run rẹ̀ ń kì í ṣọba alábòsí. Ọlọ́run ń ṣe alábòsí. Déédéé tí òǹkálùkù bá ṣe síwájú Ọlọ́run náà ni ó fi gbẹ̀san rẹ̀. Ó sún wọn ní. Àwọn iṣẹ́ wa tá à ń ṣe yìí, ìwọ̀n tá a bá ń wọ̀ fọ́lọ́run yóò wá dá padà fún wa. Ah! Wọ́n rán ìwọ oníṣẹ́ aburú sí wa, ó sì bẹ̀rù Ọlọ́run. Kí lẹ̀ṣẹ̀ mi? Ìwé iṣẹ́ lẹ́tọ̀ọ́ mi, èmi náà iṣẹ́ lẹ́tọ̀ọ́ rẹ, ó wá wọlé tọ̀ mí báwọn láì bẹ̀rù Ọlọ́run.
Àfà, ẹ má bínú, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi torí Ọlọ́run. Ọ̀rẹ́ mi ló tì mí, òun ló tì mí sí o. Nítòótọ́, iṣẹ́ tí mo yàn láàyò, iṣẹ́ ìnàbí ni.
Baby, sure enjoy.
Ah, ọmọ ojú gan. Ah, bó ṣe wù mí wípé ká lọ ẹ̀kan sí ni o. Ah, Ọlọ́run.
Àbá lo ẹ̀ márùn-ún sí kò máa ti nǹkan tó wà ń bẹ̀. Àmọ́ tí tèmi ní pé owó lọ́wọ́ ẹ̀yìn lẹ̀ tó bá fún mi lówó sínsìn ìgbà mélòó òṣì ọ̀ ẹ̀ mọ́ bọ̀.
Kékeré lówó, kékeré lówó, kékeré lówó. Ọlọ́run. Ah, má pẹ́ jọ.
Ṣebí yàn kan wà lọ́dọ̀ ẹ̀ ń bẹ̀ yẹn, ó jẹ́ fẹ́mi náà lélẹ̀ kémi náà ṣàánú ṣáà rí pé kò sí kọ́sítọ́mà kankan lọ́dọ̀ mi.
Ẹ gbà mí. Ṣoṣo kò wà òkè ṣá, àti ṣó gbádùn. Ṣé tí pé mo wáyé yàrá ẹ lò ní kí n gbé kọ́sọ́mà mi fún ẹ? Ah, nobody does that. Ṣó gbọ́ bẹ́ẹ̀? Jẹ́ wá sọ fún ẹ. Àsìkò ní gbogbo nǹkan o. Ṣorí mi Ṣadé, àsìkò mi ló dé. Ọjà mi dẹ̀ ṣe kí ni ó ń tà wàrà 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 ni. Ṣó gbọ́? Ó ti yí ẹ bẹ́ẹ̀. Àǹtí ẹ náà bọ̀.
Èèyàn máa wọ̀ ọ́. Ọmọ Ṣadé wà self-centered. Ó jẹ́ léèyàn kan bẹ̀ yẹn tó ń ṣá. Ó yẹ jẹ́ kémi náà máa ṣá eléyìí. Ah, ọ̀gá.
Baby, mo má bínú. Ọ̀rẹ́ mi ló ń fẹ́ mi. Ó jẹ́ very important àlè sọ lè jẹ́ torí security purpose ṣó yí ẹ bẹ́ẹ̀ yẹn. Bọ́ ò ní mi ò ní pẹ́ kọ fún mi 5 minutes. Wọ́n pọ̀ iṣẹ́ ajé wa ìwé ìwà important kí sáré rí kó má di pé nǹkan fẹ́ ṣe ń jàgbá ṣó yí ẹ bẹ́ẹ̀ yẹn.
Má pẹ́ o, má pẹ́ o.
Mo ò lè pẹ́ wàá rí mi sísìn.
All right, all right.
Ah, bros, ní wà rí ẹ lọ. Yeah, yeah, yeah. Owó tó wà. Ọmọ mi ti bínú. Ọlọ́run, bros, you no dey feel my hey, see my friend. Ọmọ mi ti bínú jà o. Pàdé mi jayé orí ẹ̀, jayé orí ẹ̀, jayé orí ẹ̀. Ṣàlàyé ẹlẹ́sẹ̀. Ó wà ní, ó wà ní, ó wà ní. Àwa là ń lọ wà ní.
La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. Iṣẹ́ ànábì ló ń ṣe bó ti rí. Iṣẹ́ ànábì ló ń ṣe.
Bó ti dáa tó báyìí. Ṣé ìwọ mọ̀ pé a máa fàbọ̀ sára ni? Dákun, ṣé ìwọ náà lè lọ́mọ obìnrin? Kọ́mọbìnrin wá kí ọ́n lé, kó wá ra nǹkan wá fún ọ pé mọ́ mi o, owó tí mo pa láti di iṣẹ́ nàbì tí mo ń ṣe rèé, inú rẹ̀ ó dùn. Inú ẹ̀ ò ní dùn sí. Kò sí nǹkan tí lè mẹ́ta wo Al-Qur'ani pé la yukallifu Allahu nafsan. Ó ní Ọlọ́run ọba yín kò di ẹrù tó wúwo lé yín lórí, ẹrù tí ó kọjá ọrùn yín, tí ó pẹ̀jẹ̀ mi yín lọ, Ọlọ́run ò dí lẹ́nì kankan nú wa lórí. Kí ni iṣẹ́ tí o ṣe lómi rí? Gbogbo ohun tó bá rò pé ń bọ ọjà wọn, nǹkan wà tó jẹ́ pé ìfúnpinpin tó dé bọ́n ó ju tiẹ̀ lọ tó fi lọ rèé ṣe nàbí.
Ẹjọ́ mi kọ́ ọ̀nà àtijẹ́ náà.
Àti jẹ́ kí ni ọmọlúàbí rẹ̀ lọ ń ta dànù. Wo ní inú ìjọ tí lọ́dọ̀ wa lásàlátù, àwọn oríṣiríṣi èèyàn ń bẹ ń bẹ tó jẹ́ pé táwọn èèyàn bá wá fúnà lọ́wọ́ pé èmi ń parí iléèwé o, ìrìṣẹ́ o, èmi ń kọ́ṣẹ́ ọwọ́ o, ìrìṣẹ́ o, àwọn èèyàn ń bẹ. Èyí tí kì í ṣe pé gbogbo ẹ̀ náà kọ́ ni pé gbogbo nǹkan làdúrà o, gbogbo ogun làdúrà ṣe, ọ̀dọ̀ Ọlọ́run lèèyàn ẹ máa ń ṣèràn kan lọ. Àmọ́ mi wà tó jẹ́ pé àwọn jẹ̀mọ́ ní ó kàn sọ pé ok, eléyìí iṣẹ́ la fún, eléyìí ẹ̀yìn àdúrà ní ẹja pa ọ̀pọ̀ ká ṣe fún, eléyìí connection ní. Àtijọ́ kan ojú kòkòrò nù, ìwà ò lè nù, àmọ́ ò ní bínú sí ọmọ. A sọ fún àwọn jẹ̀mọ́ wa, àwọn èèyàn dáadáa ń bẹ náà jẹ̀mọ́ wa, a pè kàn bọ̀ wá aṣọ gidi tó mọ̀ ṣe.
Ṣéwù,
Àdìdá má ṣe wò nàbì mọ́.
ṣéwù, mo ti ṣetán àti jẹ́fà tí mo ti wá síbí ìbáwá ṣiṣẹ́ bí tí mo ti rówó sùn.
Ó lè rọrùn sùn. Ọlọ́run ní ojú sùn, Ọlọ́run ní ojú sùn, àmọ́ kò burú, Ọlọ́run náà lálá foríjì. Ṣé ọ̀nà ilé ìwé àbí bóyá ọkọ sí ọwọ́ kankan?
Mo lọ léèwé sá, mo ní HND sá.
Ọkàwé tó bá wọn. Àwọn òbí rẹ náà ní ẹ̀sìn kówó jọ tí ń rán léèwé. Ó ti ṣaburú sí hàn, ó ti jàǹbá àmánà wọn. Nígbà tí àwọn rewó jọ wọ́n rán lé léèwé, ọwọ́ á jáde, owó yìí ló wá ń ṣe. Mọ́tò sọ pé àti jẹmọ́, Ọlọ́wọ́ gbàdúrà. Tí wàá rí gbogbo ẹ̀ ṣebí ọmọ mùsùlùmí náà ní ọ tẹ́lẹ̀.
Rọ̀ṣídà ló sọ mí o.
Allahu Akbar. Ọmọ kírun gbogbo ìgbà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ò ní wùwàkiwà mọ́.
Láyé mi ò ṣe mọ́.
Mo lọ bá afáfá lọ, ẹ ṣe gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe fún ṣẹ gbọ́.
Láti báwọn kan ló lànà kò tó dé.
Alájà Rọ̀ṣídà.
Ọ̀pá ọ̀rẹ́ ṣe jẹ́jẹ́. Ó wá dàbí pé wọn ò wáyé.
Ẹ pẹ̀lẹ́. Ìyàwó ẹ pẹ̀lẹ́. Ẹ ti gbàgbọ́ ìdí ẹ̀.
Àfáà Kéwúlérè.
Ìyá.
Ó sọ bẹ́ẹ̀.
Kéwúlérè.
Ó sọ bẹ́ẹ̀ làáké. Ó sọ bẹ́ẹ̀ ló kò. Ó sọ bẹ́ẹ̀.
Ìjọba ajú ajú, ẹ má ti lọ, ẹ má ti lọ, ẹni tí ó tẹ̀lé yín ó pọ̀. Àfáà Kéwúlérè àti gbogbo àwọn ọmọ ọjọ́ rẹ̀ jọ ń lọ ni. Ẹ̀yin ajáké o, ẹ̀yin àjọ oko, ẹ̀yin àjọ àwọn ọ̀rọ̀gùn àga o, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ kí ẹ pàdé mi nílé Akéwúlérè ká lọ sọ̀kò ẹkún sínú ilé rẹ̀ nítorí pé ó ti gùgìrè kọjá ìwé, ó sì ti jábọ́ lónìí o.
Oh, Adi, how far? Oh, okay. Ah, okay, that's good. Ká máa lọ sí. Ká máa lọ ìlú wa, ká lọ ṣayé.
Dododododo, ibo ló ń lọ?
Ká lọ náà, ká lọ club náà.
Ó mọ ohun tó ṣẹlẹ̀, jọ nítorí Ọlọ́run wà lọ já èmi sílẹ̀.
Ah, òfò ni 220 wà ń bẹ̀ náà, ó wà ń bẹ̀, ó ń dúró dè wá náà. Mo ti sọ fún pé àjọ ń bọ̀ ni náà. Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
220 wà ń bẹ, ó fẹ́ ṣe bẹ́ẹ̀, ẹnu ara ẹ̀ ló fẹ́ fi ṣayé, ẹnu ara tiẹ̀ ló dẹ̀ fẹ́ fi ṣayé. Mo lé mi ò lọ, wá lọ drop mi sílé. Ó dẹ̀ yẹ kí ti tèmi yé ẹ. Ìyá mi ò tún fẹ́ kó tún gbé wàhálà pàdé mi. Tí n bá pẹ́ ń gbòòrò ń sìn, ó máa rò bóyá mo ti lọ gbowó kan bí kan, mo tún ti lọ ń ṣayé kan pẹ̀lú àwọn ọmọ kan bí kan. So jọ, wá lọ drop mi sílé.
Kí ni gbogbo eléyìí? Ṣé òun ṣọkùnrin mọ́ ni? Ṣé ẹnu ẹ ò kálí ẹ ni? Àbí kí ló ń try láti sọ? Ṣé obìnrin ti wá ń dàbálẹ̀ ẹ lórí tó ẹ pé ẹnu ẹ ò kálí ẹ mọ́ àbí báwo? You just want to go out, go and flex with your friends, then wá di bàbàrà. Kí ló ṣẹlẹ̀?
Ṣòrí, wá lọ drop mi sílé ni mo sọ fún ẹ. Gbogbo eléyìí tó ń sọ kò yé mi. Kí ni ìtumọ̀ ẹnu mi ò kálé mi àbí nǹkan? I don't understand. Ṣòrí, mi ìfẹ́ ká prolong issue ẹ. Please just drop me at home. Kẹ́yìn lọ ṣe fàájì títí yín.
Ó dà, ó fọ́ nìyàn.
Ṣùgbọ́n jọ̀ọ́ má bínú, ó ṣe.
Èyí ó ga ọ. Ìyàwó ti wá di ọkọ mọ́ ẹ lọ́wọ́ nìyẹn náà.
Ó ṣe nǹkan tó bá ń wùn ẹ́ ni kò sọ.
Ah, ó wà láṣà. Sí problem. Ó máa lọ náà ni. Ẹ sórí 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 orin sórí orin, ṣó ń gbọ́, ṣó ń gbọ́ orin, ṣó ń gbọ́ orin tó yẹ ká lọ ṣayé.
Irọ́ olórí burúkú kéwú lẹ́rẹ̀ yẹn àbí ó wá dáwọ́ lù mí láyà nù yàrá tèmi, nù ilé tèmi, èmi àfa ìyá jàkàjàkà yá ìlú.
Ah, mo ah, mo ọbẹ̀ ní sùúrù, kò rí bẹ́ẹ̀ sẹ́, ilé ẹ̀kọ́ ń rò bẹ́ẹ̀ ní sùúrù.
Kẹ́mi, Kẹ́mi. Bó ṣe rí nìyẹn. Nígbà tó ń tí wọ́n máa sọ fún mi tán, wọ́n ní olórí burúkú kéwú lérè wípé nǹkan tó gbé fún tó yìí. Ṣáájú wàá sọ fún mi pé ó pọ̀, èmi náà tún fi kún.
Irọ́ ni.
Àbí ó wá dùn lù mí láyà wá wo àti wọ́n àtọ̀rẹ́ ẹ̀ tí n bá sa fùrákù, tí n bá sa tán, bẹ́ẹ̀ ṣe ń rù lẹ́ṣẹ̀ máa gbẹ, bẹ́ẹ̀ ṣe ń gbẹ lẹ́ṣẹ̀ máa rù.
Ah, ah, yé, àáfà kò tó yẹn.
Ẹ̀yin sẹ́ẹ̀tì èmi.
Àáfà ṣe fẹ́ gbọ́ ọ̀kan tẹ́mi fẹ́ sọ fún yín. Ọ̀rẹ́ mi ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ ní sùúrù, ẹ má fàfìrà kú lè wa lórí nígbà tí wọ́n sọ pé tá máa rù ká máa gbẹ́ǹsìn yìí, níbo wọ́n fẹ́ gbé wa lọ.
Ìyẹn gan ni mo fẹ́ kẹ́ mọ̀.
Ẹ má ṣe yẹn, ẹ ní ìjẹ ẹ mọ̀ pé mi náà sì pé ọmọ yín ni mo jẹ́, ọmọ àdúgbò ní mi, ẹ ní gbogbo orú nǹkan bẹ́ẹ̀.
Ìyẹn gan mo fẹ́ kẹ́ mọ̀.
Ẹ wá ṣe ẹni tọ́rọ̀ bá rí báyìí, tẹ́rù bá kòkè tó bá kanlẹ̀, ó níbi tá a máa ń gbé sí, ṣe ti gbọ́.
Ibo la fẹ́ gbé sí? Kẹ́mi.
Àfà.
Ètò tún sọ yìí tún ìyẹn ní kẹ́ ṣe o.
Ó ní wọ́n ní kẹ́ ní sùúrù, ẹ mọ̀ pé mi gan lákọ ẹ ní sùúrù àfà.
Ìyẹn ní kó ṣe. Ẹ tó bá tún wá ṣe yẹn, obì á tún gbé pẹ́.
Yẹ mo fọ́. Ẹ bínú mọ́, ẹ jẹ́ ọ̀rọ̀ fàfìrà kú ẹ ṣe burúkú.
Á tún gbé pẹ́ ní. Kọ́kọ́ ṣe yẹn náà, kọ́kọ́ ṣe yẹn.
Ìyá John, kí lẹ tún wá ṣe bí báyìí? Ṣe fẹ́ sọ pé ẹ lè wá síbi, kí lẹ wá ṣe?
Ẹ jọ, kí ló kan ti yín? Nǹkan tẹ́ wá ṣe mẹ́lẹ̀ nínú wá ṣe mí báyìí.
Ṣe fẹ́ kó lu àìsìkì tiyín náà ni? Ṣe fẹ́ sọ pé wọ́n lu àìsìkì ẹnìkan?
Ẹ bèrè lọ́wọ́ gọ́gùn. Ẹ ní kí n wá síbí. Mo ní mi wá. So ẹlòmíì dẹ̀ mú mi wá síbí báyìí, so òwò ló kan ti yín náà.
Ok, ṣe fẹ́ kó lu sáà tẹ̀yìn náà bí báyìí lẹ́ṣẹ̀ wá?
Wọ́n lè lo sáà èmi wá sẹ̀ fún ọ̀lọ́wọ́ ni. Ẹ ṣé o, bẹ́ẹ̀ ni. Á tó yín. Ẹ̀yin gan máa tó yín.
Ẹ jọ ẹ ṣe kàbílà ẹ ṣe kàbílà. Ṣé bí bàbá rẹ sọ pé ẹ fẹ́ wá rí? Àbọ̀ fẹ́ kí wọ́n máa jà báyìí. Ìjọ torí Ọlọ́run o, ẹ má jà mọ́ o, ṣẹ gbọ́.
Sáwà.
Abẹ́rẹ́ ló sọ bàbá.
Ẹ̀dẹ̀ ẹ̀dẹ̀. Ah, ẹ dìde, ẹ jókòó, ẹ jókòó. Ẹ dìde, ẹ dìde. Ah, alájà, ẹ pẹ̀lẹ́. Ẹ dìde, ẹ dìde, ẹ jókòó.
Ṣé sà?
Ah, àlejò ní?
Bẹ́ẹ̀ ni sà, dádì.
Mùsùlùmí ní?
Bẹ́ẹ̀ ni sà.
Ah, ẹ jókòó, ẹ jókòó.
Ẹ jẹ́ ìwà báyìí.
Ẹ jókòó, ẹ jókòó. Àmọ́ ìmúra yìí kò wá dáa tó. Ó dáa kí mùsùlùmí obìnrin kó bora. Ẹ má múra báyìí mọ́, Ọlọ́run ò fẹ́.
Bàbá ọkọ mi mùsùlùmí ni wọ́n, ìyá ọkọ mi náà mùsùlùmí ni wọ́n.
Alájà.
No.
Àbí kí wọ́n fún yín lómi?
Rárá sà, kò sí nǹkan kan sà.
Ọ̀dà náà báwọn. Èyí tó wá dáa jù nínú mùsùlùmí tó lóye lórí wájú Ọlọ́run, òun ni mùsùlùmí akírun. Ẹ má jẹ́ kí wákàtí 5 yẹn ọjà o.
Kò lè já sà.
Ẹ kẹ́sì, ẹ tún ìmúra yín ṣe.
Ok sà.
Ṣe gan. Ẹ fẹ́ rí mi?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé nǹkan tí a tẹ̀ sọ ni kí ṣé ká yẹ ọba ni?
Rárá, a lè sọ̀rọ̀ báyìí. Ẹ jọ̀ọ́ sà.
Rárá, àní ẹ dìde.
Ẹ jẹ́ kúnlẹ̀.
Rárá, ẹ jókòó.
Ara ọmọ mi ni ò yá. Ó sì kó wà lọ hospital. Àwọn dókítà ní kó máa gba ₦100,000. Mo dẹ̀ ṣe rí ₦40,000, ó kù ₦60,000. So mo wá wá ràn lọ́wọ́ yín wá sí ibà pé bí ẹ lè ràn mí lọ́wọ́.
Allahu Akbar. Ọlọ́run fọmọ yín lálàáfíà.
Àmín Ọlọ́run.
Yá sàlámù Ọlọ́run yóò fọmọ yín lálàáfíà. Ọlọ́run sì bò yín láṣìírí. Ẹ rí gbogbo ayé pátá tọlọ́run ni. Ọlọ́run ló lè kápá sánmà àti lẹ́lẹ̀ ló bò yín láṣìírí.
Ẹ gbàdúrà yín. Ẹ pẹ̀lẹ́. Ẹ má jẹ́ kí ìyẹn ọ̀dọ́ kan yín láàmú. Ẹ pé 100,000 ní owó tẹ́ fi tọ́jú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ balẹ̀. Owó ń bẹ ní. Wọ́n mọ̀ pé owó ń bẹ ní, owó kan ń bẹ ní. Ẹ pé 100,000 ní wá. Ẹ sì ti rí. Ajá, àbí kí wọ́n fún yín lómi kẹ́ mu.
Mo wà ókè sà.
Ẹ pẹ̀lẹ́. Afáfalẹ̀, ẹ fún alájà ní 100,000. Ẹ tètè. Ẹ jókòó dé, ọ ń bọ̀. Ẹ wo, tẹ́ ẹ bá ti fẹ́ dúpẹ́, ẹ̀yin ẹ kàn máa dúpẹ́ fọ́lọ́run. Ọlọ́run bá àṣírí tẹ̀yin náà. Nígbà tọ́lọ́run bá ti wá ṣe búbọ̀ àṣírí fún yín, ẹ̀yin náà tún ṣe fẹ́ lòmíì bẹ́ẹ̀. Kẹrin ẹlòmíì lọ́wọ́ ṣẹ gbọ́. Alájà, ṣàlàáfíà ni, ẹ pẹ̀lẹ́.
Ẹ kú gbogbo gbà.
Ọlọ́run ló kú iṣẹ́.
Ẹ pẹ́ fún wa.
Àmín, àmín, àmín.
Lágbára Ọlọ́run, gbogbo nǹkan tẹ́ bá ti ń fọwọ́ lé báyìí, ó máa máa bọ́ sí dáadáa.
Àmín. Aláhùnmá àmín. Ẹ jókòó, ẹ jókòó. Ọlọ́run gbàdúrà yín, Ọlọ́run gbàdúrà yín.
Ẹgbẹ́ kan wá sí mọ́ṣáláṣí mi mọ̀ bóyá wọ́n bá mi ṣàlàyé fún yín. Nǹkan díẹ̀ náà ni.
Mo rí ọ̀pọ̀ ayé ẹ jókòó, ẹ jókòó. Mo rí ọ̀pọ̀. Àwọn iṣẹ́ Ọlọ́run lẹ́ ń kún lọ́wọ́ wọn. Kùránì pé in tansurullaha yansurkum wa yusabbit aqdamakum. Wọ́n ní pé ẹ̀yin aránṣẹ́ Ọlọ́run ọba lọ́wọ́, kọ́lọ̀ náà lè tó yín láláránṣẹ́, kó fi ẹsẹ̀ yín múlẹ̀ lórí àwọn ọ̀tá yín. Ọlọ́run fẹsẹ̀ yín múlẹ̀ lórí àwọn ọ̀tá yín. Àfáà yìí, ẹ rí gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe láyé yìí, kò sí kankan tí máa gbé ń bẹ̀. Gbogbo ìwà tẹ́dá bá mọ̀ ọ́ wù láyé. Níjó ní tọ́lọ́run kádàrá pé àwa ṣoore fún ìyá tí àwa kàn ṣe tiwa fọ́lọ́run ni. Àmẹ́lẹ̀ gangan ló jẹ́ káwa náà mọ̀ àmọ̀ dájú Kùránì pé wọ́n ní amílà sọ́ọ́lì afálẹ̀ nọ́ọ̀sì. Gbogbo ohun téèyàn ń ṣe láyé yìí, orí ara rẹ̀ ní í ṣe é fún. Àwa kàn ṣe tiwa fọ́lọ́run. Ṣé wá rí èyí tó ṣalága ọ̀rọ̀ gangan ni pé iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, àràmù tó tóbi ni. Iṣẹ́ burúkú lẹ̀yin ń ṣe yìí. Ẹ̀yin ọ̀dọ́ báyìí ẹ wá wáṣẹ́ tẹ́ ṣe ẹ̀ rí, ó wá jẹ́ṣẹ́ ká gbàyàn pa. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Kódà kódà. Ṣe rí àwọn ọba yín níbẹ̀ lọ́hùn, ẹ̀yin náà sì ti ká lára yín, ẹ bẹ̀ lọ́hùn dáadáa kó dáríjì, kó má fi gbogbo èyí tẹ́ ẹ ti ṣe tẹ́lẹ̀, kó má fi ní balẹ̀jọ́ bú fún yín. Ẹ bẹ̀ ẹ tú báfá, àbí iṣẹ́ tún ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹyọ kan tí mi wá fẹ́ fi kún fún yín tí mo fẹ́ kẹ́ ẹ lọ rè mọ́ mọ́, àìpa àfa àfa ni bàbá ọba, àfa ni bàbá olówó, àfa ni bàbá gbogbo ìlú. Ẹ̀yin káwọn ọmọ dàbí ẹ̀yìn torí iṣẹ́ tọ́lọ́ ń gbé lára lọ́wọ́, àmọ́ táwí tẹ̀ ní ìdílé àbáwò ní ṣe bẹ́ẹ̀. Àwa yá fi fọlọ́hún àtànábì sallallahu alaihi wasallam. Àmọ́ ẹ dákun, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ gbọ́, ẹ jẹ́ ń gbọ́ lẹ́nu yín pé ẹ̀ ní ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ̀ ní ṣe bẹ́ẹ̀ mọ́. Àfa Bálọ̀. Náà. Alájà gbowó kan wà. Èló ni?
250,000.
250,000. Fáwọn àfáà yìí ní 150,000. Ẹ tọ́jú yòókù sọ̀rọ̀. Ẹ kàn fi ṣe wé òrìn náà ní ẹ̀gbọ́n. Ọlọ́run là á dúpẹ́ fún. Àfáà Bálọ̀ ń bọ̀ àtàrí bá fún ẹ̀yin náà ẹ bẹ̀ lọ́hùn. Ẹ sọ fún pé kó dáríjì. Ẹ gbọ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ o.
Àfà ìyá lọ. Àfà. Gẹ́gẹ́ bí ìkejì mi ṣe sọ fún yín nílẹ̀ nǹkan, ẹ rí i pé owó tẹ fún wa, àgbé wa fún yín, àfọwọ́ kàn rárá, àyọ pẹ́ẹ́nì ń bẹ̀ báyìí. Ìyẹn túmọ̀ sí pé iṣẹ́ yín ní òbí wa ni. And then ẹ lè ṣe iṣẹ́ àfa yẹn o, kódà èèrà gbọ́dọ̀ rìn. Ẹ̀mí tẹ́ ń wò yìí, gbogbo àwọn wáyà kìlà tó wà ní federation Tó wà ní all the whole Nigeria láti gbogbo ẹ̀ ti contact. Mo lè jẹ́ pé wọ́n pé iṣẹ́ yẹn ìṣẹ́ tó lè ṣe ni wọn. Wọ́n máa ń bèèrè náà sọ máa ń gbọ́. Tó wọ́n sọ pé wọn kì í máa ṣiṣẹ́ kan ní nǹkan ṣe. So ó ti dìbò láàrin wa. Mo ń sọ lẹ́yìn fún yín kẹ́ bá lọ wò pé bí táwọn bá ṣe bóyá ẹ máa lọ rán ẹlòmíì tẹ́ bá dán wò ẹni tẹ́ lọ rán yẹn nǹkan lè ṣe kó pa yín. A ní fàfikún ṣé láàfin àtẹ̀wò yẹn ẹ lọ gbọ́dọ̀ yín o tó bá wú kọ́ pẹ́rẹ́.
Jẹ́ kán mọ̀, jẹ́ kán mọ̀.
Nǹkan lè ṣe kó pa yín.
Ṣé ò ń gbọ́ nǹkan tó ń jẹ́ kó yé yín yẹn, ipe tó bá wúkọ́ pẹ́ lásán gbogbo àwọn fámìlì yín.
Ẹ wọ fámìlì ikọ̀ wa kan ẹ̀yin fún ẹ̀rá yín láti wákàtí lọ ẹ lọ wọlé àdúrà lẹ́lẹ́sìn mo ní kẹlẹ́ wọ̀ kí lẹ́rọ kí mo ní kẹlẹ́ wọ̀ fún nǹkan kókó ló ṣàpá yẹn kẹbẹ̀ sí ní máa gbàdúrà fún láti sìn lọ. Tí nǹkan bá ṣe nǹkan á ṣẹlẹ̀ o. Kódà 20 years to this time kò gbọdọ̀ wúkọ́. And àmì ìtẹ̀wé àti dègùn dá sí lọ́rùn. Ẹ wọ́n ṣe wá o. Ẹ wọ́n ṣe ṣe àwa náà torí ó dà pé wọ́n ní ẹ máa ní kúrà kúrà lọ́nà máa ní ẹ rí sáfẹ́ wa ẹ bá sàkólè kò lè wú wa ẹ bá sàkólè rọ̀ wá. So fún díẹ̀ yìí ẹ lọ́tọ̀ wọn yìí bá sọ mo kàn fílì wá wọn nù àfa àyà jàkàjà yìí mo wá fílì wá wọn nù mo ṣe wá wọn nù ẹgbọ́n mi sọ̀rọ̀ ìgbọ́n wọn ṣe kí ni.
Ó sàn jẹjọ lórí lọ, ó ti yé yín gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ lẹ́ẹ̀kan yẹn.
Ya Rabbi ya Mu'izzu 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 ya Rabbi ya Mu'izzu. إنما أمره إذا أراد شيئا يقول له فيكون فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون. Afáfálọ̀.
Arákùnrin bàbá.
Ṣé o sì?
Bàbá kọ́mọ́ bá a sí ni mo fẹ́ pè é sí àkíyèsí kékeré kan mà ní.
Tán.
Bàbá mo ní gbogbo bí àwọn èèyàn bí ẹ ti ṣe ń wá sí ibí, tọkùnrin ń wá, tóbìnrin ń wá, tọmọdé ń wá, tágbà ń wá, tí wọ́n wá fún tọrẹ àánú tá a sì ń ṣe gbogbo ẹ̀ tá à ń ṣe fún wọn. Mo wá wò pé àwọn míì ń bẹ tó yẹ pé wọ́n ń béèrè 200,000. Báyìí ṣe ń gbé 200,000 fún ọmọ pé owó ẹ̀ ti ń pọ̀ lápọ̀ jù, irú ẹ̀ ti ń béèrè 200,000 tá a bá ń fún 20,000 tàbí téèyàn ń béèrè 100,000 tá à ń fún 10,000. Bàbá Ọlọ́run ó forí sí i. Bàbá ìta yìí bá sì sọ ní dà ni wọ́n fi bú ni tó bá di lọ́la. Mo wá wò wípé káwọn ṣe díẹ̀ díẹ̀.
Afáfálọ̀. Ṣé bó ti rí nu? Ọlọ́run wá jẹ́ káwa rí bẹ́ẹ̀. Àwọ̀ ò rí bá bí ibẹ̀ ń lọ. Afáfálọ̀. Njó níjọ́ kan nù lè tá a jí tá a jẹun?
Rárá o bàbá, kò sí ojúmọ́ tá a jí tá a jẹun àtúnfi tábà tún jàjà yó.
Allahu Akbar. Ta lẹni tí ń ṣe?
Ọlọ́run náà ni.
Ọlọ́run tá à ń wí hùn. Ọjọ́ òní wọn ó lè kó lórí oyè tẹ́lómi ó gba oyè rẹ̀.
Kò sẹ́ni tó lélẹ̀.
Òun náà ní ọmọjọ́ lọ́n lọ.
Bẹ́ẹ̀.
Òun náà ní ọmọjọ́ lọ́n lọ.
Bẹ́ẹ̀.
Kí wàá ní jẹ́ ọláyà àfáàfá lọ? Gbogbo tó wà nù sánmà méjèèje àti tí ń bẹnu lẹ̀ méjèèje tọ́lọ́run ẹlẹ́dàá ni. Ọlọ́run ọba ni ó tó wa. Ṣé ó ní àtẹ̀kàn táwa náà pàtà táwọn rówó ń bẹ̀? Àwọn èèyàn fún aládíá ni. Ńgbà tán bá ń fún aládíá táwọn èèyàn náà tún wá wá ràn lọ́wọ́ Ọlọ́run dọ́dọ̀ tiwa káwa wá pé òsì iṣẹ́ Ọlọ́run ò ní bínú. Afáàbálọ̀ Ọlọ́run ó bínú.
Èmi kàn wò wípé bí a ti ṣe ń bu owó nǹkan bù kànjẹ̀kànjẹ̀ kọ́ mọ́ lọ fẹ́ rí ni.
Ìrònú bíi kèfèrí ni. Ìrònú mùsùlùmí ò gbọ́dọ̀ rí báwọn. Mùsùlùmí sì ni wọ́. Ẹ̀ mùsùlùmí ìrònú bíi kèfèrí. Ọlọ́run ní í ṣe ọjọ́ tí ó bá mú wa tó pọ̀ téèyàn jàjẹ́ yó òun ní í ṣe. Ọjọ́ tí ó bá yó òun náà ní í ṣe yún nínà. Abábalọ̀ ó ń ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam. Àdìsí eléyìí tí mo fẹ́ sọ fún ẹ, Àdìsí tó sọ yìí ò ní kò sì mọ́ gbàgbé o. Ó ń ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam. Ó ní man la yarham la yurham. Ó ní ẹni tí ẹ bá ṣàánú, òun náà ò ní ráàánú Ọlọ́run gbà á. Ṣé o sì rí Ọlọ́run ọba wa? Ànábì ní tá a bá tọrọ lọ́wọ́ ẹ̀ sallallahu alaihi wasallam, ó ní ká tọrọ ní ńlá. Ó ní tọrọ bá yín ọba tọrọ ọ̀rọ̀ ni. Ṣé owó Ọlọ́run a máa tán ni?
Ó tán tí o.
Kò lè tán. Ntọ́lọ́run fi rán ara rèé, ntọ́ yẹ kí mùsùlùmí ó ṣe náà là ń ṣe. Tá a bá ti ṣàánú wa, káwa náà ṣàánú ẹlòmíì. Ṣé o ti gbọ́?
Èmi náà rò pé bá a ṣe ń bù kànjẹ̀ kànjẹ̀ táwọn bù pé kí wọ́n bá fẹ́ rí tán lẹ̀ ni. Ánàkúnlá wa.
Ya Rabbi ya Mu'izzu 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 ya Rabbi.
Pẹ̀lẹ́ Rónkẹ́. Ìdí ìjà owó yẹn fresh, owó yẹn ń dán. Wálé ò ń try gan, ó bóyá ń tọ́jú ọmọ yìí, gbogbo ẹ̀ kàn bling bling.
Ṣé o tọ́jú mi ṣá? Anyway, ó ń try, ó ń try ma.
Ẹ mọ mímọ̀ kó ń try tó gbogbo Gucci tí wọn náà wọ, òun náà wọ Gucci. Tó dẹ̀ tiẹ̀ ra fèmí náà.
Àti mi ẹ mọ̀ náà. Ẹ̀yin gbogbo yìí tó wà léṣe ti wọ́ tán ni.
Kí náà jọ Gucci gang.
Nígbà tí wọ́n tọ́ ṣìgá ṣìgá ṣeun.
Ah, Wálé, báwo ni?
Ẹ̀gbọ́n.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yà. Ẹ̀gbọ́n, mo wà kó pẹ́ tí mo dé náà.
Hello, my dear, how are you?
Ẹ darling, ó rí girlfriend Wálé ni.
How far?
Ṣé ò rí bó ṣe ń dán? Gbogbo Wálé ti take care ọmọ yìí jù. Nínú salary díẹ̀díẹ̀ tó rọra ń gbà, ó sì lè ráyè take care girlfriend ẹ̀ báyìí. Tó bá wá má yẹn ni pé mo máa take care dáadáa, gbogbo nǹkan tó wá fẹ́ ló mo máa ṣe fún. Kò ń ṣe bí àwọn olórí burúkú kan tó jẹ́ pé wèrè lọ́mọ máa kówó fún, àtàsíyàn àtolóṣì lọ́mọ máa kówó fún, bí àwọn olóṣù àwọn ọmọ ẹlẹ́sẹ̀ toothpick lọ́mọ máa kówó.
Àǹtí mi.
Ó try o, má yí wà padà o, ṣùgbọ́n pẹ̀lẹ́, my dear, oṣù ọkọ̀ òfẹ́ nísìnyí.
Wálé.
Ẹ̀gbọ́n.
Ojo, ṣáà pé mo ṣe ń wọlé bọ̀. Mo ní láti freshen up.
All right, that's why.
Màá rí ẹ, jẹ́ kí n mọ̀ tó bá ń lọ ṣùgbọ́n.
All right now, ẹ̀gbọ́n.
My dear, take care.
All right, sir.
Ẹ àbẹ́ ẹ̀rọ náà. Ẹ gẹ́gẹ́ bí mo kí ló ṣe? Kí ni mo sọ? Ṣé mo bá sọ̀rọ̀ ní mi bá sọ̀rọ̀ àwọn sórí wèrè darling. Ṣé bóyá ń lọ yẹn? Wọ́n má wọrí ní tiẹ̀, èmi àti ẹ̀ ni. Wọ́n bóyá ṣe ni kò máa ṣe o, má yí wà padà o. Fine girl, olóòfẹ́ ní tiẹ̀.
Bó lẹ́ lọ sí?
Má wọrí, bí mo ṣe wọnú lílọ yẹn má bá fa problem. Má wọrí ní tiẹ̀ ṣùgbọ́n má bẹ́ẹ̀ mú nǹkan bọ̀.
Láì ṣe lé àwọn Burkina Faso.
Àǹtí ẹ̀ funny gan-an. Wọ́n funny gan-an.
My sister, ṣé mo rẹ̀ ń tiẹ̀?
Wọ́n ṣe ẹ̀tìjú mi. Ẹ̀fọ́ ní ilé yìí.
Wo ọmọ.
Bímbọ́, Bímbọ́, ṣé ọ̀gbọ́n ṣe bí wọ́n ni mò ń bá wí? Ta ló mówó tí mo fi sábẹ́ pílò nínú yàrá?
Ẹ kò yé mi, owó wo ló ń sọ?
Please, if it's a joke, please stop it. Tó bá mọ̀ pé ọ̀lọ́ mówó yẹn, just let me know and return it to me.
Mr. Man, ó ti wá bá yín tó yẹn. Owó wo lẹ fi sí yàrá tẹ̀ ń wá? Mi mú owó ẹ̀ kankan sómi mọ̀ nǹkan tó ń sọ.
Like I said, please, if this is a joke, stop it. Because that's the last money on me. Mo dẹ̀ fẹ́ fowó yẹn wọ mọ́tò lọ bá àwọn pàdé mi nígboro ni.
Oh, nice one, bravo. Ìwọ fẹ́ lọ bá àwọn ọ̀rẹ́ ẹ ní town. Àwọn ọ̀rẹ́ olóṣì olórí burúkú ẹlẹ́sẹ̀ toothpick àlọ́ tó ní kù gorodom tó máa advice ẹ wrongly yẹn. Ó tiẹ̀ ti dá máa tiẹ̀ make out time fún àwọn ọ̀rẹ́ yẹn. Mo máa fún wọn ní size wọn, as in I will place them in their place. Torí náà kọ̀ wọ́n ló máa sọ̀rọ̀ òwe tí ò make sense sí ẹ. Tẹ́lẹ̀ wọ́n máa rìnrìn òṣì kiri, ó wá parí ó bẹ̀ pé owó kan. Ṣé ó ti wá tọ́ fún ẹ finally ni?
Dùnà, ṣé o rí gbogbo gàràgàrà tó ń ṣe? Àṣírí ẹ̀ ti tú sí mi lọ́wọ́. Yes, of course, àṣírí ẹ̀ ti tú sí mi lọ́wọ́. Ṣe báwọn àáfàá nǹkan kan tó lọ ń bá tó ń gbóríṣiríṣi lé ẹ lọ́wọ́, gbẹ́bu lé ẹ lọ́wọ́, bóyá àgbà máa lò ló jẹ́ kó máa ṣe gàlìgàlì, ló jẹ́ kó máa wùwà bákan sí mi, àbí? That is why you won't respect me anymore.
Ẹ ó tẹ̀ ti da Mr. Lecturer ẹlẹ́jọ́ wẹ́wẹ́. Ṣé àṣírí tiẹ̀ náà ò tú ni? Àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo ẹlẹ́sẹ̀ toothpick. Tí wọn náà máa kó gbogbo lọ fún torí ó ṣe ń là náà ìsọ̀rí pé kò sówó lè ní o, kò sówó là, àṣírí ẹ̀ ti tún aṣẹ́wó lè. Bàbá kúkúrú ẹ̀rí bó erí, ó máa wá sí bí owó ọdún kan tó filẹ̀ sílé. Wàá tó máa lọ fún àwọn wèrè kan lówó ta.
Lọ síta náà, kò lè dùn mí fún ẹ rárá.
Sori, wo bí báyìí, gbogbo rumour tó ń gbọ́, false information ni. Mo ń kówó fẹ́yàn kan, kówó fẹ́yàn kan. I just don't understand what you're trying to say. Yes, but anyway, ìyẹn tí ẹ̀kọ́ ló bá mi ń sìn. All these ones are just by the way. Jọ, owó tó mú lábẹ́ pílò dà?
Mr. Man, mi ò mówó ẹ̀.
Eégún eri ti broke tán, kò dẹ́ ṣe mi mo ṣe ẹ o. Me do you family problem ló ń bẹ̀ fà yìí. Kí ni?
Má worry.
Kí ni tẹ wá disturb mi tí mo play Candy Crush lọ́wọ́? Ń pẹ́ kó tó kówó ẹ̀ tó sọnù.
Ọmọ á dẹ̀ ṣe fún wọn náà jẹ o. Ẹ àwọn àdá Ọlọ́run aṣọ yín délé láyọ̀. Wo ìyàwó mi. Mo like ẹ o, torí pé mo rí pé ọmọ mi gan mójú lọ sọ́jà. Àmọ́ sórí ìmúra ẹ, èmi ò nífẹ̀ẹ́ sí o. Wo, take a look at me láti orí dé kan náà. Sórí pé mo múra dẹ́dẹ́, mo kàn dúdú ni. Kò ní kó má fàáyín. Mo fẹ́ kí wọn náà máa bo ara ẹ. Orí gbogbo ìṣírálẹ̀ yìí ò like ẹ rárá. Mo fẹ́ kó máa bora bíi tèmi báyìí. Ẹwà ẹ̀gbọ́n á túbọ̀ jáde jù báyìí lọ. Tó ti gbọ́, ìyàwó mi?
Ẹ ṣé gan ni mà. Ẹ wò, máa change next time tẹ máa mi báyìí, alájà lè máa rí ìfọkànbalẹ̀ pẹ̀lú.
Àwọ̀ orí ẹ ti pé ju oṣù ọkọ mi
Màámi,
Ẹ ṣé gan ni mà.
ṣe.
ó máa change ṣẹ́gbọ́n, ó máa change, ó máa change.
Kò sí wàhálà. Kò sí wàhálà. Ṣe ọkọ mi. Ó dàbọ̀. Ẹ ò ṣó ń gbòòrò Bímbọ́?
Ah! Màámi, ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Mo ó tiẹ̀. Ah! Màámi, ó tiẹ̀ dá bẹ́ẹ̀ ṣe rán mi létí, ọkàn mi ti fò gan, mi ti ní pé máa pè yín. Màámi, ẹ ní láti pè wọ́n. Ẹ pa àǹtí Bímbọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ní láti yọjú sí wọn. Ìjọ́ tí mo lọ tí mo mú ìyàwó mi lọ, tí bá sọ nǹkan tójú mi rí.
Kí ló ṣẹlẹ̀?
Àmì ilé wọn gbóná, àwọn àtọkọ wọn, àwọn gírì, ọ̀rọ̀ wọn gan kò tiẹ̀ yé láti mi ṣe bá ọkọ wọn sọ̀rọ̀, ojú mi gan ọ̀gbà. Mo dẹ̀ mú ìyàwó mi lọ, ojú gan tì mí gan, mi kò jẹ́ kó mọ̀.
Ẹ nínú àwọn dialogue tó fi ń sọ̀rọ̀, kí ni wọ́n rò pé ó ń fa wàhálà nílé wọn?
Gbogbo ẹ̀. Àǹtí mi, wọ́n sọ kankan ní àáfà kan wá, àáfà pálọ̀. Wọn ò gbọ́ ló gbé ọ̀ǹtú wá fún wọn, ó dẹ̀ ní pé ọkàn wọn. Màámi, àárín yẹn kò yé mi, tí máa sọ fún yín.
Mo ti mọ àáfà pálọ̀, ọmọọṣẹ́ ọmọ kéwù bàbá ẹni Ọlọ́run
Màámi, mi ò mọ̀.
ló da ilé wọn rú, ló da ilé Bímbọ́ rú.
Yé mi bọ̀ kò rí bẹ́ẹ̀, òun kọ́ ló ń darí bọ̀, tọ́ sọ kò yé mi, màá bọ̀ ẹ̀kọ́ ní láti yọjú sí àǹtí Bímbọ̀, ẹ ní láti yọjú sí wọn. Tọkọ wọn bọ́n ṣe ń ṣe kò wọn àǹtí mi ìyá ìtọ́ ṣe ń ṣe ẹ̀kọ́ yọjú sí wọn, ṣẹgbọ́n màámi.
Ẹ́
Ẹ̀yin lẹ yọjú sí wọn, mélòó lèmi fẹ́ sọ mi ò ní nǹkan tí mo lè sọ, nǹkan tí bá rí náà mo lè sọ fún yín.
ẹ́
Ṣẹgbọ́n màámi, ẹ yọjú sí wọn, ṣẹgbọ́n.
ó dáa, mo ti gbọ́, màá try.
Mi ẹ yọjú sí àǹtí Bímbọ̀ àti ibẹ̀ mi lọ́bẹ̀ láti jọ yẹn, because tọkọ wọn gan ṣe ṣe mọ̀ pé kọ́kùnrin lèmi náà nà wọ́n ní láti máa take care easy.
Hey!
Ẹ ṣáà yọjú sí wọn, kò yé mi àtàwọn àfa àwọn kò yé.
Àáfà pálọ̀. Ó dáa, mo ti gbọ́, kò burú, máa lọ́ntì ẹ̀.
Màámi, ẹ yọjú sí wọn, ṣẹ gbọ́. Màá pè ní bá délé náà.
Mo ti gbọ́, ṣé ọkọ mi ṣe.
Dáhùn mọ́.
Ọlọ́run aṣọ ẹ délé láyọ̀ àtàlàáfíà.
Ó dàbọ̀ mọ́ mi.
Ó dàbọ̀ ọkọ mi.
Ọ̀rọ̀ ẹ̀kẹ́ take care ma.
Má gbàgbé o, má gbàgbé o. Tí bá máa rí ẹ next time, o ti change, kò sí wàhálà.
Alájà.
Màámi, màá pè.
Yẹ ọkọ mi. Ó dáa, ó dáa. Ó dàbọ̀ o. Ẹ délé láyọ̀ o. Abímbọ́lá, kí ló fa gbogbo oríṣiríṣi tí mò ń gbọ́ tán ló ń ṣe fọ́kọ ẹ̀? Wọ́n ló ń bá ọkọ ẹ̀ jà. Ó ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sọ́kọ ẹ̀. Ìjọ́ wo ló bẹ̀rẹ̀ yẹn? Ṣó bá rùn yẹn lọ́wọ́ mi ni? Tó bá tiẹ̀ rí ọ̀rọ̀ kan tó ń dẹ̀ ẹ́ láàmú, ṣe bó yẹ kó wá àwọn àáfàá gidi, àwọn àáfàá alálùbáríkà, kó wá wọn lọ, kó lọ fi ọ̀rọ̀ ẹ lọ. Ó wá jẹ́ àáfàá pálọ̀. Ẹ́ àáfàá pálọ̀, àáfàá pálọ̀ olè, ọlọ́ṣà tó jẹ́ pé gbogbo nǹkan tó kọ́ lọ́wọ́ bàbá kò mú ṣe. Tó jẹ́ pé pàápàá kó tó sá kúrò lọ́dọ̀ bàbá, jìbìtì lólù tó gbé wọn lówó tó fi lọ, bàbá ò tún fi yẹn ṣe. Ó wá jẹ́ yẹn ni wọ́n lọ ń fi ọ̀rọ̀ ẹ lọ níbi tí àáfàá ẹni Ọlọ́run wà níbẹ̀ tí ò ṣe pé o ò mọ̀ wọ́n. Ó wá jẹ́ àáfàá pálọ̀ ló lọ ń fi ọ̀rọ̀ ẹ lọ tó ń ṣe oríṣiríṣi pẹ̀lú ọkọ ẹ̀. Ìjọ́ wo ló bẹ̀rẹ̀ yẹn? Ẹ́ ṣo fẹ́ lé rẹ kó lé ọkọ ni? Àbí wà wo ló bẹ̀rẹ̀ sí ní wù yìí torí Ọlọ́run? Change now.
Mọ́mì, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò kí ń ṣẹjọ́ èmi náà. Ẹ bá mi béèrè lọ́wọ́ ọkọ mi, gbogbo ìgbà tí bá ti béèrè owó lọ́wọ́ ẹ̀ kò kí ń fún mi. Látijọ́ tó ti dé láti ìlú òyìnbó báyìí, kò sí nǹkan tí mo sọ fún tó ń ṣe mọ́. Màá béèrè lè kò ní fún mi. Bóyá kẹ́ bá mi béèrè lọ́wọ́ ẹ̀ àwọn tó ń fún lówó.
Ẹ wo bó ṣe ń sọ̀rọ̀ mímímímí, kí ló ń ṣe ẹ ganan? Ṣé nígbà tọ́kọ ẹ wà nílùú òyìnbó, ṣé bó ṣe ń ṣe sí ẹ nìyẹn? Ṣé tó bá béèrè owó lọ́wọ́ ẹ, ṣé kò kí ń fún ẹ ni? Tó bá béèrè owó lọ́wọ́ ọkọ ẹ, ṣé ọkọ ẹ ò kí ń fún ẹ lówó ni? Ṣé bó ṣe ń ṣe sí ẹ tẹ́lẹ̀ nìyẹn ni? Nígbà tó dẹ̀ ti ṣàlàyé fún ẹ pé iṣẹ́ òun rí bákan, ṣé bí wàá bá gbà á bẹ́ẹ̀? Ó wá di pé òun bọ́kọ ẹjà, òun pariwo lọ́kọ ẹ lórí. Ah, ó ṣe fún ẹ gan, ṣó ti gbọ́?
Náà mọ̀ ọ́n pàtó wá di báyìí.
Ṣẹ́rí mọ́mí, ẹ ṣé gan, àgbà yín á dalẹ̀. Ṣẹ́rí nítòótọ́, àtìgbà tí mo ti dé láti ìlú òyìnbó, business mi ó ti ní àwọn kọ́má kéékèèké kan. But máa ṣàlàyé fún pé kó ní sùúrù, things will still get better. Dandan ńlá tó bá ti ní ìdòwò kí n ṣá fóun lówó ni o, kí n fóun lówó ni o, èmi ló ń kó fáwọn obìnrin níta. Bó dẹ̀ ṣe wà yẹn, ṣe bẹ́ẹ̀ mi ni mo rí tí mo fẹ́, tí mo bá nífẹ̀ẹ́ mi ò ní fẹ́. Nǹkan tó ti fi ojú mi rí lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, ó tó kí n kẹ́rù mi kí n sọ wípé mi ò gbénú ilé yìí mọ́.
الرحمن الرحيم وبه نستعين. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
Allahu Akbar. Allahu Akbar.
Akbar kabira.
Ẹ̀ṣẹ̀ báyìí náà gbọ́n tá a bá sọ.
Akbar kabira.
Ọ̀rọ̀ Ọlọ́run bá dẹ̀dá nù fa.
Ya ṣe o.
Kì í ṣáà ṣe ìwé tí a.
Ya ṣe o.
Ọ̀rọ̀ Ọlọ́run bá dẹ̀dá ni. Laqad kana lakum.
لقد كان لكم أسوة حسنة.
Àwòkọ́ṣe tó dáa parí ara nábì ló wà.
Sallallahu alayhi wa sallam.
Ní ìtí ń já sí pé ẹni tó bá wá fi ọ̀nà tiẹ̀ tẹ̀lé tó ń ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam yóò jèrè láyé ní, yóò tún jẹ láìkíámà.
Alayhi wa sallam. Allahu akbar.
Tá a là wá? Àfáà yìí mọ̀ ń bọ̀ jàre. Tá a là wá? Gbogbo eléyìí tá à ń ṣe yìí, èmi máa ń bá yín sọ pé Ọlọ́run ọba adẹ́dà òun ló láyé pẹ̀lú ọ̀run.
Allahu akbar.
Sánmọ̀ méjèèje, ilẹ̀ méjèèje àti gbogbo tí ń bẹ nú ẹ̀.
Allahu akbar.
Èyí tó fi mọ́ rẹ̀ mọ́ wá àti èyí tí ò fi mọ́ rẹ̀ mọ́ wá, òun nìkan ló mọ̀. Òun nìkan náà ló ní. Àti mọ́ sáìrí ni àti bátìní ni tẹ́lẹ̀dá ni gbogbo ẹ̀.
Allahu akbar.
Níjọ́ tí àáfàá lọ kú ọ̀nù lé, owó tá àáfàá lọ gbé jáde nulẹ̀, sójú mi làáfàá lọ ṣe gbowó. Mo ń wọ àáfàá lọ báyìí, mo sì ń rẹ́rìn pé ẹ̀dá fẹ́ sáré ju kádàrá ẹ̀ lọ, bó ni ó ti ṣe é.
Ya ṣe o bàbá. Ya ṣe o bàbá.
Àfà, owó tí àáfàá lọ gbé lọ́dọ̀ mi jọ ní àsìkò díẹ̀ sígbà tá àáfàá lọ gbowó, owó ìwà nulẹ̀, àáfàá lọ náà la fẹ́ lò fún. Mo wòye ń jọ pé bá àáfàá lọ ti ń tẹ̀lé ayé tó náà sì ti ń dàgbà yìí, ó mọ̀ yẹ kí káàfàá lọ mú nǹkan kan tí ó tiẹ̀ ṣe é dì mú. Ilẹ̀ kan wà wà tá a ti ṣe lórúkọ àáfàá lọ. Àwa ní 2 million tá àáfàá lọ padà gbé yìí, wípé ká tiẹ̀ fi bẹ̀rẹ̀ iṣẹ́ kankan lórí ẹ̀ náà, kọ́lọ́hún ó sì mọ̀ tí yókù.
Tí ọ̀dọ́kùnrin tó lọ, lọ́wọ́ ṣe gbogbo bẹ̀yìn. Tí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ bá yé mi dáadáa, ẹ ṣe kí àbábá lọ tó gbé owó, ẹ ti ṣètò lẹ̀ fún wọn.
Ọlọ́run ti ṣe.
Allahu Akbar.
Ọlọ́run ti ṣe.
Owó tí ẹ bẹ̀rẹ̀ ṣe ń bẹ̀,
Làáfàá lọ gbé wọn.
àfáàfáà lọ ṣe ra wọn jàǹbá.
Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar.
Ńgbà tí ẹ̀dá wa fẹ́ sáré ju kádàrá ẹ̀ lọ, torí gbogbo a máa ń rò pa gbọ́n, ọlọ́gbọ́n kan ò sí, àfọ̀bá wa tó dá gbogbo wa. Àáfàá pálọ̀ wa gbowó jáde nílé. Àáfàá pálọ̀ owó ọ̀hún wá ń kọ́ ṣókù.
Ẹ̀yìn tí iná ó kù 100,000.
Ya Rasulullah, ná 2 million táwọn ìbẹ̀rẹ̀ foundation fún yín, kọ́ máa ń gbére bébì kan kẹ́ náà lè jiyàn láyé, kẹ́ má ní pé àbí àfa kan lu kádàrá yín. Ẹ wo ánàkùn láì.
Ọ̀rọ̀ mi ṣe ń bọ̀. Àwọn nǹkan kan ń bẹ tí èmi máa ń sọ fún gbogbo àwọn tọ́lọ́hun kádàrá pé wọ́n gbára wa jáde, wípé ọ̀tọ̀ ní kéwú, ọ̀tọ̀ ní jáàfà.
Allahu Akbar.
Yàtọ̀ sí pé àfa pálọ̀ tẹ́ tí àṣìwájú wa, ọmọ tá a nífẹ̀ẹ́ ni, ọmọ tá a nífẹ̀ẹ́ làfà pálọ̀. Gbogbo àwọn àfa àtẹ̀rí tí wọ́n làlùyọ, wọ́n ṣe kídímọ́ fáwọn àfa wọn, wọ́n ṣe kídímọ́ fáwọn àfa wọn. Eléyìí tá a wá jọ ṣe pọ̀ yìí, èmi ò rò pé ìnira tọwọ́ wa bọ́ sọ́wọ́ àfa pálọ̀,
Allahu Akbar.
nítorí pé láràárọ̀ àfa àti bá ti jí, ní tèmi máa ń gbà lérò láyé náà ni pé bí mo ti jí lónìí, tẹ́lẹ̀dá tó jí mi, èròǹgbà mi ó ní pé bó látún ti jẹ́ kí tá gbìyànjú tá sapá síwájú ẹlẹ́dàá tí Ọlọ́run ó bí àbùkátà àwọn èèyàn látara wa káwa ó tó sùn lálẹ́. Àmì lè tẹ́ wá bá mi fún yìí, látijọ́ tí mo ti wà fáàpálọ̀ lọ báyìí tí mo ti ń rẹ́rìn náà, mo ti dáríjà fáàpálọ̀.
Allahu Akbar.
Nítorí pé téèyàn bá fẹ́ máa wo àṣìṣe àwọn èèyàn tí wọ́n ń ṣe é sí, ìṣòro gan ni ó jẹ́ fún tìǹ fúnra rẹ̀. Àfi kí èèyàn máa lámojú kúò níbi àwọn àṣìṣe táwọn èèyàn máa ń ṣe sí, kéèyàn má dẹ́nì kankan lẹ́jọ́, káwa máa nífẹ̀ẹ́ gbogbo èèyàn. Ìṣesí ànábì náà sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Afáfá lọ, ẹ̀ ń gbọ́dọ̀ tán, ó dùn mí o, ó dùn mí o. Àmọ́ mo rí pé èmi kọ́ lọ ṣàbòsí fún, orí ara rẹ̀ náà ló ṣàbòsí fún. Tó bá gbowó yìí, yóò níbi tá a ti báṣẹ́ ilé rẹ̀ dé. Èmi ò lo kádàrá ẹnì kankan nú yín o. Kádàrá mi tọ́lọ́run fún mi náà ni mò ń lò yìí.
Ẹ ánàkùn láì ṣe ẹ wò, mo fọ́ra tóbi Ọlọ́run, ohun tọ́lọ̀ fi ń jí Ọlọ́run inú ayé látara kálukú wa bẹ́ẹ̀ arákùnrin ti kọ́ báyìí, yá ṣe òwò ajé kọ́ báyìí, mo bẹ̀ Ọlọ́run kọ́ ló bá dẹ́mi yìí sí.
Ẹ dìde, ẹ dìde. Àmín.
Èmi ò rí nǹkan tó bàjẹ́ lọ́run tọ́lọ̀ fẹ́ kẹ́yìn wá túnṣe, kọ́ ló ń ṣe àdàpọ̀ jọ inú ọlá ńlẹ̀ inú agbára ẹ̀, kó wọ́n àrùkọ̀ ẹ̀ hàn, kó wọ́n la mọ́kà, kó wọ́n la mẹ́rin, kó wọ́n la àbáwá lágbàáyé lámúlẹ́gùn, bàbá kàmáyé bèbí, bàbá Adam, bàbá wa Shehu Rabiu Adébáyọ̀ Aníyíkáyé, ẹ kó wọ́n la wájú Ọlọ́run, ẹ kọ́ ló bá dẹ́mi yìí sí.
Allah. Àmín. Àmín. Radiyallahu ta'ala anhu ajma'in.
Tàá ánì àjùmáyé àbá kò sígbà tí n bá rí orí tí àná máa ń ké wájú yìí.
Àmín. Allah akbar.
Àgbáyé tí dé àdúgbò yìí táwọn bàbá tó bí èmi lọ́mọ ti gbà fún yín, gbọ́dọ̀ wọn ò dààmú, wọn ò níṣòro.
Alhamdulillah.
Àwọn náà tó wá dàgbà sí lọ wàhálà àgbà fún yín. Tó láwọn tí wọn ò gbà fún yín, ìmí ń bẹ láyé nu wọn tí wọn ò jẹ́ èèyàn mọ́, wọ́n sì ń bẹ láyé.
Alhamdulillah. Kábíyèsí Ọlọ́run. Allah.
Èyí tó dẹ̀ sí láyé mọ́ tó ń bẹnu sáré nǹkan pé òun bá ti mọ kó ń gbà fún bàbá akéwòn lérè.
Allah. Allah.
Bàbá ṣe rí ẹ̀kọ́ fọ̀rọ̀ afáfá lọ ṣe pé ẹgẹ́ bí ẹ̀kọ́ ta kọ́ wájú yìí, iná ńlá gàfọ́ rahim.
Gafuru Rahim. Ọlọ́run ni.
Bàbá ẹjọ́ bá mi foríjì afáfá lọ lẹ́yìn, ẹjọ́ kò yọ wáyé pé ààyè tó ti kúrò ẹ̀ yọ kúrò ń bẹ̀ tó dá padà síbẹ̀. Bàbá àtẹ̀yìn àtàwọn ọmọ yín àtúgbẹ́ tó ń jí lójúmọ́ tí ń nífẹ̀ẹ́ yín, ọ̀rọ̀ wọn ò ní dàrú.
Àmín.
Wọn ò ní kó náà tí wọ́n dárí bọ̀ àlùjánnà.
Àmín. Àmín.
Àjọ pàápàá báyìí, àjọ dárí bọ̀ àlùjánnà.
Àmín.
Ọlọ́run àfọwájú lọ. Bàbá mi tádùn àṣẹ fún yín, ẹ̀yin nìkan bá ṣàdúrà fún wa.
Astaghfirullah.
Ọba tó sọ yín di, tó sọ yín dòṣùpá láàrin ìràwọ̀, ọba tó wá sọ yín di ìràwọ̀ tó pọ̀ rẹpẹtẹ tẹ́pẹ́ ẹ fọ́ káká akiri orúkọ àgbáńlá yìí ní Cairo ni o, ní Saudi ni o, níbikíbi lóbi Amẹ́ríkà tó London, ọba tó ṣe dáadáa bẹ́ẹ̀ fún yín tó ń ṣe fáwọn ọmọ yín náà, ẹ bá sọ fọ́nà tiwa yìí náà kọ́ ló má ju gbé ẹ lẹ́.
Allah. Allah. Alhamdulillah. Alhamdulillah. Ọlọ́run gbàdúrà yín tí yóò ní gbé.
Àmín àmín.
Àmọ́ kí n tó ṣàdúrà, ọ̀rọ̀ kan ń bẹ gangan tí mo fẹ́ ká àfa àbálò lọ mọ̀. Ẹ̀rí gbogbo àwọn àfa àtẹ̀ máa ń rí o, iṣẹ́ tí ọba adẹ́dà rán òǹkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Àmọ́ ọ̀nà tọ́lọ̀ ń gbà ya èmi síbi ká máa ṣètọrẹ àánú yìí ó nídìí o. Ah, àfa Ọlọ́run gbẹ̀bí. Wúrà tí ń dán Ọ̀làna kọjá ni. La ilaha illallah. Àfọlọ́ngbẹ̀bẹ̀ mo jìyà ìyà jẹ mí.
Má ṣe gbàgbé ibi tó ti ń bọ̀. Má ṣe gbàgbé o, ọmọ ẹni tí ìwọ ń ṣe. Kó máa rántí, máa rántí ibi tó ti bẹ̀rẹ̀. Kó má lọ sáré àsápajúdé. Ẹ̀dá ìbámu ọjọ́ làwọn ìbá ti ṣiṣẹ́ mọ́. Eré ìje kàǹsà kò má máa lópin. Òkùnkùn láyé, òkùnkùn láyé yìí. Ẹ má jẹ́ sáré mọ́tò kọlù kẹ̀kẹ́. Yé rántí o, rántí o, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe. Ẹni kò ní a kò gbọ́dọ̀ dépò ẹ̀yìn. Ilé ayé yìí lọ títí ni. Kò síbi tá ń rè tá òde, kò síbi tá ń lọ.
Àfa kí ó lérè. Naam. Àfa, ẹ dákun, ọdún wo la ṣe gbogbo ilé dá? Ọdún wo, oṣù wo, ọ̀sẹ̀ wo la ṣe gbogbo ilé dá? Ó ṣe jẹ́ wípé gbogbo iṣẹ́ tá à ń ṣe pátápátá, àfa wà lá ló ń kó fún. Bàbá pa 30 naira, àfa ni. Bàbá pa 20 naira, àfa ni. Èmi wá wò yí pé ká dàbí ọgbọ́n níbi a bá pa 30 naira, ká fún àfa wa ní 15 naira. Níbi a bá pa 20 naira, á sì fún àfa ní.
A'udhu billahi minash shaitani rajim. A'udhu billahi. Ah ah. Afa Kosim. Ẹ má ronú lọ bẹ̀ rárá rárá. Wàláì kò dáa. Wàláì. Ah ah. Afa Kosim. Ṣé ní gbogbo nǹkan tá à ń ṣe bí ní pátápátá wàláì rẹ̀ sí ìdímọ̀ ni wọ́n ń pè. Wàláì. Ṣé báwa ṣe ń sin àáfàá wa yìí? Àwọn kan ń bọ̀ tó. Alhamdulillah. Àwọn kan ń bọ̀ tí wọ́n ń bọ̀ wá sin àwa náà. Ṣe gbọ́, ẹ jẹ́ ká ṣe é bọ́lọ̀ ṣe fẹ́. Billahi lezim, tá àáfàá wa bá ń rí dídá padà orí náà yóò mọ̀ bá wa náà ni. Wallahi lezim. Oore tá a bá ṣe ń sìn àti gbogbo iṣẹ́ tá a bá ṣe tá a fi sin bàbá wa báyìí, àwọn kan ń bọ̀ wá sin àwa náà. Wallahi, ẹ má jẹ́ ká rí o rárá rárá, kò sọ̀rọ̀ mbẹ̀. Wallahi.
Ẹ ṣùgbọ́n àfa, gàrí gbogbo gbà á mú gàrí láàárọ̀ gàrí.
Gàrí náà ni ara ìdímọ̀ náà ni gbogbo ilé. Tábà tí wàá délé lọ́dọ̀ bàbá wa, á sì sọ fún wọn pé ara ìdímọ̀ tá a ṣe gàrí la mú o ńgbà tá a ṣiṣẹ́ tán. Ẹ yà ṣe bọ́lọ́hún. Ọlọ́run gbà fún wa lágbára Ọlọ́run á jèrè rẹ̀. Mọ́ṣálá bíkúrò àtúnlá. Mọ́ṣálá.
Iyọ̀ fẹ́ já díẹ̀. Ẹ̀kọ́ kan báyìí.
Sàlẹ̀. Sàlẹ̀.
Bàbá, sàmàlè.
Wa alaikum salam. Wa alaikum salam. Ẹ máa wọlé. Ah ah. Àfáà Sùlẹ́mánì.
Ẹ pẹ́ fún wa. Alhamdulillah, alhamdulillah.
Ó mà yá yín.
A ṣe ibi tá a jáde lọ ni a lọ ṣe iṣẹ́ tí a lọ ṣe. Ìgbà tá a wá parí, àwa mu gàrí.
Ẹ gàrí la mú, gàrí la mú gbà tá a padà.
Gàrí la mu. Àwa ní ohun tá a pamọ́ ibẹ̀ náà ni.
Alhamdulillah.
Ẹ mú gàrí lọ́hùn.
Gàrí la mú.
Gàrí la mu.
Ẹ tó di tèmi, ẹ mú gàrí lọ́hùn, ẹ á mú owó Fèmí.
Ẹ owó iṣẹ́ tá a ṣe lọ́hùn.
Alhamdulillah.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni àfa.
Alhamdulillah. Alhamdulillah.
Ó tún kù.
Bàbá, ẹ rú rè.
Ah.
Ẹnà kún la.
Allahu akbar. Alhamdulillah. Ó dáa. Ẹ̀rọ ọmọ ilé kí ó ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà.
Mashallah.
Wọ́n láwọn màláíkà mẹ́jọ tí wọ́n gbàgàlẹ̀ ara sí Ọlọ́run bàdá ni.
Inshallah. Inshallah.
Kọ́lá bílà. Kọ́lá bàbílà. Àríwá bílà.
Amin.
Àríwá bàbílà.
Amin.
Sàádà bílà.
Mashallah.
Sàádà bàbílà.
Mashallah. Mashallah.
Àdádà bàbílà.
Mashallah.
Ọlọ́run wọlé àga tí wọ́n gbé dání pé kò pé méjì. Yóò wọlé àwọn tó lè kókó lórí àga náà pé kò ń pé méjì.
Allahumma amin.
Àwa wọlé àṣẹ tó ń gbé àga náà pa.
Allahumma amin.
Kó wá wọlé pàtàkì àsàlátù ìjókòó rẹ̀ àtàwọn màláíkà lórí àsàlátù. Inna Allaha wa malaikatahu yusalluna ala nabi. Ya ayyuhal ladina amanu sallu alayhi wa sallimu taslima.
Bẹ́ẹ̀ ni ó rí yóò wọlé àfẹ́ tó ní sànà ìwà mọ́ sálà lọ́sẹ̀ ẹ rọ ọmọ sí bẹ́ẹ̀ fún ọlá àná àti ìnà bisimilahi Rahman rahim ní àti ìnà kálí kò sọ̀rọ̀ ọ̀sán rabbika wa ní sẹ́nà kọ́ wọlé ta ẹ ṣeun.
Àfa Kọ́sìm, àfa Sulaimon, ẹ bá ń tara ṣàṣà nísìn kẹ́ ẹ tó sinmi, ẹ lọ́rọ̀ ìbá ń ṣẹ́gi wá nú oko, ẹ ṣẹ́ ẹ lẹ̀ lálẹ́ torí òun láì rò kọ́ lọ́la. Ẹ gbọ́, Ọlọ́run bùn yín lálùbáríkà.
Ọlọ́run tó ní kí aníkàáfà sórí òkè ó sì kéwọ́ ọgbà lágbára Ọlọ́run kéwọ́ ní ó dirú yóò dìgbà.
Inshallah.
Ó sì fi ṣàlùbáríkà.
Inshallah.
Tó nígbà tá a ti wá yanjú kéwọ́ yìí, èmi wá ti ṣe tá a ti kà àgbà kì í ṣe nǹkan pátákó yíwọ ara wàhálà tá ń pè lọ́pọ̀ ọ̀la. Ọ wá bẹ̀rẹ̀ kó àwọn ọmọ kéékèèké jọ, ọmọ kọ́ wọn. Àléébí bá tá ṣá yẹmu kámúlá ṣàlámù ara wo sìnra. Torí pé kí ni wọ́n ní bẹ́yẹn bá nímọ̀ kó o nù ó tún fi mẹ́ẹ̀lú mi. Àlùbáríkà bẹ́ẹ̀ tí wọ́n ṣe lọ. Ṣe lọ. Kò bẹ́ẹ̀ lọ. Aleykum salaam.
Alájà. Ẹ̀yọ́ ẹ̀kọ́ fún mi. Alájà, Ọlọ́run á jẹ́ kí n rí pẹ́ láṣẹ Ọlọ́run ẹ̀ jẹun agbára Ọlọ́run. Ẹ̀yin náà lágbára Ọlọ́run. Táyé bá sì ń jẹ́ ayé tí èèyàn sì ń jẹun, iṣẹ́ Ọlọ́run àti ọlọ́run Ọlọ́run kò jẹun agbára Ọlọ́run.
Àmín.
Ìlànà kó fẹ́ràn fún ìlànà fún mi. Àmọ́ kíní kan ni ẹ bá ṣe fún mi, ẹ bá fún mi láyè díẹ̀, bóyá bí ọdún kan sọdún 2, kí mi náà kí n tẹ̀ fi ṣe ìgbìyànjú, kí n lọ ṣiṣẹ́, tí wọ́n á ṣiṣẹ́ díẹ̀, tí mo ṣe kárakára, tí mo lówó, tí mo fi tọ́jú yín, tí wọ́n á tiẹ̀ lówó, mo máa tọ́jú yín.
La la lala, kí ló ń bá mi sọ yìí? Ṣé ìwọ lọ fẹ́ sọ fún mi pé oko làá ti máa wá iṣu, ilẹ̀ ẹlẹ́sìn ní kìí sókun? Ṣé ìwọ lọ fẹ́ máa sọ fún mi? Èmi tẹ̀mí ò lọ́kàn pé lọ kéwú, pé kéwú mo fẹ́ kó o ké sí wọn mọ̀ pé ṣé ní ìwà tó yẹ kó o ṣe ni. Kéwú ni kọ́kọ́rọ́ ládàásà.
Kí ó lérò ọkọ mi, èmi ò ní fẹ́ kó tàpá sí ọ̀rọ̀ tí imam bàbá ẹ̀ sọ. Òfin Islam ò fi ààyè gbà kí ọmọ kó tàpá sí òfin bàbá tàbí ìyá tó bá bí. Bàbá ẹ ní òun ò fẹ́ kó o ṣe iṣẹ́ kankan, kó o mú ọ̀rọ̀ kéwù yìí kó o mú lọ́kùnkúndùn. Pé nǹkan tóun fẹ́ nìyẹn. Ó sì ti ní òun máa kan àga àti pátákó fún ẹ, fún àwọn ọmọ kó máa bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn. Wò ó, ọkọ mi, màá fẹ́ kó o ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù o. Nǹkan tí ò tó ń bọ̀ wá tó, ń bọ̀ wá ṣẹ́kù o. Ní ojú mi ni kò ní ṣẹ̀yìn mi. O máa dirú, o máa digba nínú iṣẹ́ yìí. Nítorí pé kò sẹ́ni tó ń bá Ọlọ́run dòwò pọ̀ tó ń pàdánù. Ìwọ náà mọ̀ bẹ́ẹ̀, ọkọ mi.
Arákùnrin, ó náà wá wo òòṣà tọ́báyáwó lọ ọ̀gbọ́n ọ̀bọ rẹ sì gbọ́n tinú ọ̀bọ rẹ lọ́bọ̀ ń ṣe àfojúdi ní ọ̀pọ̀ bó ṣe wà.
Àgbẹ̀nà, ṣé mo sọ fún yín? Mo ní àfa yìí ó mọ tí ń ṣe ẹ gbọ́dọ̀ sí lẹ́nu ni.
Lisa, wo ní sùúrù. Àgbẹ̀nà, arákùnrin yóò máa yé.
Ẹ àfàyè hàn, àwọn fìdán wo, ṣùgbọ́n ká tó fìdán hàn ọ́, olúwo gbọ́dọ̀ gbọ́ sí o.
Mo sì fẹ́ kẹ́ ẹ fìdán wọ́n.
Sórí kòtò gìrìwò kan bẹ lẹ́ǹkùlé Olúfẹ̀, ó ní tí wọ́n fi gbé, ó sì tún ní.
Ausubilahi minash shaitani rajim. Ausubilahi, kí ló dé? Ẹ wo gbogbo ohun tí mo ń ṣe bíbá mo ń ṣe torí Ọlọ́run ọba mi Allah ni.
Bẹ́ẹ̀ ló ti sọ́hun. Sátánì tó ń pín náà yóò kó bọ̀.
Allah, Allah,
Ọlọ́ọ̀rẹ́ lòun ọ̀mọ́ orí, ṣùgbọ́n ká tó dáṣẹ̀ rí àfún ọ wò àfẹjọ́ ẹ̀sùn olúwo náà. Ẹ̀yàwó.
Allah akbar, Allah akbar, Allah akbar.
لا إله إلا هو لا سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع.
Sẹ́wọ́lérè, má bínú, gbogbo ohun tí àwọn èèyàn mi sọ sí ọ, ohun tí ò yé wọn, mo ti láyé wọn. Ọlọ́run kan náà lájọ́ ń sìn. Tó bá di láàárọ̀ ọ̀la, ìwọ mo kọ́kọ́ fẹ́ rí.
Ẹ dákun ìmáàmù, ẹ dákun ẹ ṣàánú mi.
Àtijọ́ ta lèmi àtàwọn ọmọ mi àtàwọn ẹbí mi ti fóúnjẹ kan yìí. Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ dákun.
Allah akbar. Subhanallah. Jalla jalaluhu jalla. Àtijọ́ ẹ̀ta ni wọ́n àtàwọn ẹbí ẹ̀ ti fún òkè ẹnu.
Kí n tó lò ní àsè.
Ẹ fi ra gàrí sí tó tó yín jẹ ọlọ́run bá pàṣẹ ọlọ́run.
Kí la wá jẹ?
Ìtọ́lọ́ ń pè ní jíọ̀rì ebi nu. Olóhùn àtàwọn mọ̀lẹ́bí òun kì í fi kankan kan láti jẹ. Ṣé báwa jẹ láàwà ni? Àjẹ lọ́sàn-án, ó jẹ kalẹ̀. Lóòrọ̀ yìí gan a ti jẹ tọ̀sán. Talẹ́ yìí náà bá a bá wá jẹ tá a bá fi tá a fẹ́ jẹ tọrọ. Níbi tí ò tí ì jẹ láti jẹ ẹ̀ta, tí nǹkan kékeré bá kọlu bátẹ́gùn bá fẹ́ lu olè ṣubú. Ẹ wá wò mí, inú sí Ọlọ́run tó fẹ́ mẹ́hẹ̀, Ọlọ́run ní àṣẹ. Ẹgbà wà tó ẹ̀rọ gàrí, kúlíkúlí àti dóńfà ìgbà yẹn káfí jẹ ní.
Ìyá tí mo wá jẹun ní máa jẹ́ kémi ó máa rí ọkàn àwọn èèyàn tí wọ́n bá wá sọ́dọ̀ mi. Tí èèyàn bá wá bá mi pé àkùnrin ẹ dákun, ebi ní ń pa wá, ebi yé mi. Ẹ owó iléèwé ọmọ mi ní n ò rí san, ó yé mi. Ẹ torí pé ṣé orí oúnjẹ Ọlọ́run sallallahu alaihi wasallam, ọba dẹ́dà tó mú ànábì gba gbogbo ọ̀nà tó gbà wọn, ó fẹ́ fi ṣẹ̀kọ́ fáwa ni. Ànábì ṣọmọ ọ̀dọ̀, ó ṣọ̀gá, ó ṣòǹdájọ́. La ilaha illallah Muhammadu Rasulullah. Mo ti wà láyé yìí rí odidi ọdún 3 ìrówó ilé mi san. Ẹ̀kọ́ tọ́lọ̀ ń kọ́ èmi nu. Ẹ̀kọ́ tèmi wá fẹ́ kí àwọn àfa àpálọ̀ ọkọ tá àfa àpálọ̀ ò kíyèsí nu. Ọba tí ń ṣe bẹ̀ ṣó ti kú òǹdí àròbí. Èmi àti mo béèrè lọ́wọ́ àfa àpálọ̀ pé tọ̀ Ọlọ́run ọba tí òun náà ṣe látàná, ṣé wọ́n gbapò lọ́wọ́ rẹ̀ lọ́la? Òun náà pé bẹ́ẹ̀ kọ́, àìpapọ̀ Ọlọ́run dà. Kí wá ṣàfà àpálọ̀ nìkan lọ̀rọ̀ ẹ báwí, gbogbo yín ni o, gbogbo yín ni kẹ́ lọ rèé mọ̀ pé Ọlọ́run ọba lọ́ba tí tó ni láláránṣẹ́. Tí ẹ bá dúró tọlọ́run, Ọlọ́run ọba náà tó láláránṣẹ́. Ẹ dúró tọlọ́run, ẹ nígbàgbọ́ náà, ẹ ní ti pátápátá. Ẹ mọ́ pa nǹkan mí pọ̀ mọ́ Ọlọ́run. Lóòótọ́ ni ìmọ̀ pọ̀, sáìlì wà, bátìní wà, ìmọ̀ ní. Nínú wáàsí mi kan tí mo ṣe ń jò ní, ṣé rí àwọn ilẹ̀ káàkiri táwọn èèyàn ń gbé wọn, èyí tí ọdẹ ọba tẹ̀ a sì jẹ́ jagunjagun tàbí àáfà. Àwọn ilẹ̀ yìí aginjù ní ń gbà kan, ń gbà wá wà láginjù, àwọn ta ní gbàginjù bí ọba jẹ́ àǹjọ̀nú, ajá àwọn ẹyẹ, àbábílà tí Ọlọ́run pa láṣẹ tó pé Tehran àbábílà, àwọn ẹyẹ àbábílà tó ní kí wọ́n mú òkúta sí jẹ́ kí wọ́n jù ú gba àwọn àsábù fílì ń gbà wọn, irú ẹyẹ àdàbàlẹ̀ pé ní àbí tòlótòló. Ọlọ́run dá nǹkan, ẹlẹ́dàá wá dá nǹkan tó pọ̀. Nígbà táwọn ọdẹ yìí àbá àfáà ní àbáwọn jagunjagun yìí wá dórí ilẹ̀, àwọn ẹ̀mí kan náà ní a máa ń lọ bá àwọn àfáà àbí jagunjagun àbáwọn ọdẹ ń gbà wọn. Ohun tí wọ́n fi jọ sọ̀rọ̀ ń gbà wọn tí ìlú fi tutù tó ṣe é gbé fún èèyàn káwọn èèyàn tó máa bá wọn bẹ̀, ohun ń kọ́ ẹrù kó kú ńlẹ̀. Ìmọ̀ tọ́lọ̀ fi yí àwọn kan nù. Sáìlì wà bá ti ní dà, ìmọ̀ jẹ́ ká rójú àtẹ̀yìn ọ̀rọ̀ ni. Eléyìí mo fẹ́ kó jẹ́kọ̀ọ́ fún yín lónìí. Ẹ gbọ́, ògùn wà o, ògùn tí ò dá nìyí tó bá ti mú àràmù wá.
Má ṣe gbàgbé ibi tó ti ń bọ̀.